Gbogbo wa máa rí báyìí wípé ẹ̀sìn yìí, ẹ̀sìn àwọn bandit ni. Ẹ̀sìn yìí, ẹ̀sìn Fúlàní ni. Ẹ̀sìn yìí, ẹ̀sìn àwọn apààyàn ni. Ló fi jẹ́ pé mùsùlùmí tí ò bá ì tí ì pààyàn, ìbọn ni kò tí ì ní o. Tó o bá fẹ́ tẹ̀lé súnà Rọ̀ṣúlùláì tó jẹ́ òjíṣẹ́ Allah, o ní láti pààyàn fún Allah. Torí pé Quran sọ ní Quran chapter 9 verse 111, ó ní dájúdájú òun ti ra ẹ̀mí ẹ̀yin onígbàgbọ́ òdodo àti dúkìá yín, nítorí pé dájúdájú tí yín ní ọgbà ìdẹ̀ra. Ìyẹn àwọn mùsùlùmí tí wọ́n ní ọgbà ìdẹ̀ra. Allah wá ti fi ẹ̀mí wọn àti property wọn, ó ti swap ẹ̀. Ó ní wọ́n ń jagun lójú ọ̀nà Allahu, wọ́n ń pa àwọn ọ̀tá ẹ̀sìn Allahu, wọ́n sì ń pa àwọn náà. Nǹkan tí àyà yìí ń sọ ni pé níwọ̀nba àgbà tó bá ti jẹ́ mùsùlùmí, gbogbo ẹni tí kò bá kí ń ṣe mùsùlùmí tó bá ti jẹ́ ọ̀tá Allah, o gbọ́dọ̀ máa pa pẹ̀lú ìdá, kó o fi owó ẹ kó o fi pa, bóyá o rán ẹni yẹn lẹ́wọ̀n. Irú nǹkan tí wọ́n fẹ́ ṣe fún Tani Olohun, jihad ni. Wọ́n ń fi owó wọn jagun fún Allah, tàbí kó o pa ẹni yẹn gangan, bóyá pẹ̀lú bọn àbádá àbẹ́nìtì tó bá lè fi pa. Allah ló ní kẹ́ máa pààyàn. Èmi àti yín mọ̀ pé Ọlọ́run Lódùmarè tó dá wa kò lè ever rán iṣẹ́ kú wípé kẹ́ lọ máa pààyàn. Ìdí nìyí tẹ́ máa fi mọ̀ pé Allah yìí, olórí burúkú ṣìgìdì kan báyìí ni, kò lágbára kankan, kò lè ṣe nǹkan kan. Ó ní láti máa rán àwọn apààyàn. Àwọn wo dẹ̀ ni àwọn hired assassin yìí? Òun ni àwọn mùsùlùmí yẹn, òun ni àwọn ọmọ ogun Allah láti lọ máa pààyàn. Ó tún wá sọ ní Quran chapter 2 verse 216, torí pé àwọn èèyàn wa tó ń ka Lárúbáwá yìí fún wọn ò mọ ìtumọ̀ ẹ̀ ni. Allah ń sọ wípé a ti ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí. Ìdí nìyí ló fi jẹ́ pé níwọ̀nba àgbà tí Islam bá sì wà lórí ilẹ̀ wa, kò lè sí peace o. Ẹ má jẹ́ kí n tàn yín o, kò lè sí peace, torí ìdí tí wọ́n fi dá ẹ̀sìn yẹn lẹ̀, wọ́n dá ẹ̀sìn yẹn lẹ̀ kó máa jẹ́ wàhálà fún àgbáyé ni. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àgbáyé, gbogbo àwọn ìlú òyìnbó yẹn gan dẹ́ lọ́wọ́, àwọn tó ń bàlú wọn jẹ́, àwọn apààyàn yìí ni, àwọn tó ń ṣe ẹ̀sìn yìí ni, ẹ̀sìn Islam yìí ni. Ó ní òun ti ṣe ogun ẹ̀sìn lọ́ranyàn lé wọn lórí, ohun ìkórìíra sì ni fún yín. Torí ìwọ ọmọ Yorùbá máa wò pé, ah, mo ṣe máa máa jà fún Allah? Mi ò lè jà fún Allah náà. Ṣá Allah ò lè jà fún ara ẹ̀ ni? Ó máa kórìíra pé, ah, mo ṣe máa jà fún Allah? Ìyẹn ọmọ Yorùbá tí orí ẹ̀ bá pé. Allah wá tẹ̀síwájú, ó wá ní ó sì lè jẹ́ pé ẹ̀ ń kórìíra kinní kan, kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó ní àìfẹ́jà tí wọ́n nífẹ̀ẹ́ sí yẹn, ó ní kinní yẹn ó lóore fún ẹ o. Ibi tẹ́ máa ti mọ̀ pé Allah yẹn olórí burúkú ni, àdàlúrú ni. Òun ni Àkànbí máa sọ pé Allahu àdàlúrú, torí ibi tí peace bá wà, ẹ ò lè rí Allah ń bẹ̀. Ibi tá Allah bá ti dé, peace ibẹ̀, ìjà máa bẹ̀rẹ̀, torí ó ti ṣe ogun ẹ̀sìn náà ranyàn fún àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Wọ́n gbọ́dọ̀ máa gbógun ti àwọn tí wọn ò bá kí ń ṣe mùsùlùmí ni. Now, ẹni tó rí ẹ bá wá pé á wá wò pé, ah, àáfà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé fẹ́ máa jà fún Allah? Ẹ̀ tún wá gbọ́ nǹkan tá Allah tún wá sọ ní Quran chapter 5 verse 101. Ó wá ní ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe máa béèrè ìbéèrè nípa àwọn nǹkan ṣá. Ìdí ní ilẹ̀ fi máa rí àwọn mùsùlùmí tó fi jẹ́ pé ẹni tó bá jẹ́ mùsùlùmí, ọpọlọ orí ẹ̀ kò ṣiṣẹ́, torí pé Allah ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ béèrè béèrè, ẹ ṣáà máa lọ ṣáá, ẹ ṣáà máa inú igbó là ń wáyé lọ, ẹ ṣáà máa lọ ṣáá, torí pé Allah náà ti promise wọn ní ibi tí odò ti ń ṣàn, inú ọgbà àdẹ̀ra. Kò dẹ̀ sọ́gbà àdẹ̀ra kankan bí kankan, irọ́ lásán ni. Ó wá ń sọ fún wọn bíi pé ẹ má béèrè ìbéèrè o. Tí àáfàá bá ti sọ fún yín pé ẹ wá, jihad ti yá, gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn tí ò ṣe Islam, àwọn ọ̀tá Allah yẹn, a fẹ́ lọ pa wọ́n báyìí. Tí wọ́n bá wá náwó pé, à, ẹ jọ̀ọ́, Imam Sheikh, à, àwọn èèyàn wa lẹ fẹ́ kí a lọ máa pa yìí. Ìyá mi ò ṣe Islam, Kristẹni nìyá mi, ìyá mi ò ṣẹ̀sìn kankan, èmi dẹ̀ jẹ́ mùsùlùmí, ìyá mi ò dẹ̀ bá mi jà báyẹn, sọ pé ká lọ ṣe jihad, kí n lọ pa ìyá mi fún ara mi. Áyà yìí ni àáfàá máa kà fún yín pé, ah ah, ó gbọ́ nǹkan tá Allah sọ ń bí. Allah sọ pé ẹ ò gbọdọ̀ béèrè béèrè. So nǹkan tá a bá ti sọ pé kẹ́ máa ṣe, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó náà fẹ́ join, imam kan náà fẹ́ join, a máa gbé yín wọlé sìn, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. So ló fi jẹ́ pé ẹ̀sìn yìí, ẹ̀sìn fún àwọn tí wọn ò lè dánú rò ni. Ó tún wá sọ ní Quran chapter 8 verse 39. Ìdí nìyí ló fi jẹ́ pé gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ lọ dira, torí Islam wọn bá wa mú lérè, wọn gbé wá láti wá fi pa wá ni. Ọlọ́run Lódùmarè ló nífẹ̀ẹ́ wa. Wọ́n ti wọlé sí wa lára gan, but Ọlọ́run á gbà wá. Ẹ máa gbọ́, ó ní Quran 8 verse 39, ó ní ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu pátápátá. Níwọ̀nba àgbà tí wọ́n bá yìí sọ pé Kírísítẹ́nì ni ẹ́, àbí wọ́n sọ pé èwo òṣẹ̀sìn kankan, ọmọ Yorùbá ní ẹ̀, Yorùbá ò lẹ́sìn, àwọn mùsùlùmí wọn ò ní dáwọ́ ogun dúró.
Ìdí nìyí ló gbọ́dọ̀ fi wà lákọ bí ìbọn. Tó bá ti gbé wá, wá gba tọwọ́ wọn, wá fi ṣe nǹkan tí ò dáa fún wọn. Ẹ má lọ rò pé bóyá wọn ò ní gbógun wá o. Wọ́n ti surround wa. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó bá jẹ́ mùsùlùmí, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọ́n fẹ́ wá pa wá ni, torí nǹkan tá Allah sọ fún wọn ni pé kán gbógun tì wá tí gbogbo ẹ̀sìn máa fi jẹ́ ti Allah nìkan pátápátá. Ìdí nìyí a fi gbọ́dọ̀ wà lákọ bí ìbọn. A gbọ́dọ̀ jẹ́ gúdúgúdú tí ò gbọ́dọ̀ túra lẹ̀. Anytime tán bá ti gbé wá, ẹ máa wá gba nǹkan ọwọ́ wọn, ẹ máa wá fi ṣe nǹkan tí ò dáa, ẹ máa fi ṣe fún wọn. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Quran chapter 58:22 yẹn náà sọ, ó ní o ò ní rí ìjọ kan tó gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn. Ìtumọ̀ eléyìí ni pé o ò ní rí èèyàn tó bá jẹ́ Muslim. If truly you are a Muslim tó fẹ́ tẹ̀lé nǹkan tá Allah sọ. Ó wá tẹ̀síwájú, ó ní irú mùsùlùmí bẹ́ẹ̀, kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allah. Any other person tí ò bá kí ń ṣe mùsùlùmí gbọ́dọ̀ kórìíra ẹ̀. Ẹ ti mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè. Ìfẹ́ ni Ọlọ́run Lódùmarè, ìkórìíra ni Allah. Allah máa ń dà lúrú ni. Ó wá tẹ̀síwájú, ó ní kódà àwọn ẹni yẹn, wọn bá jẹ́ wọn kò bá jẹ́ bá ìyá wa, ìyá wa, bàbá wa, àbúrò wa, ọmọ wa, níwọ̀nba àgbà tàbí ìbátan wa, anybody yẹn, anybody tó bá jẹ́ relative ẹ tí ò bá kí ń ṣe mùsùlùmí, tí wọ́n dẹ̀ jẹ́ mùsùlùmí, ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Ó jẹ́ kí àwa náà mọ̀ pé Ọlọ́run Olódùmarè ò lè sọrú ọ̀rọ̀ yìí. Tá a bá wá bí àwọn àáfàá, wọn á máa ní ẹ kíní yẹn ní sábàbù nuzul. Irọ́ tó whatever the sábàbù nuzul, kò yẹ kí irú ọ̀rọ̀ báyìí kó jáde lẹ́nu ẹni tẹ́ ẹ pè tẹ́ sọ pé òun ló dá ayé. Allah yìí, olórí burúkú ṣìgìdì kan báyìí ni, kò kí ń sí níbi tó dáa. Ibi kí ó kó bàjẹ́ kó bàjẹ́ ló máa ń wà. Allah bó dẹ̀ ṣe wà yí, ẹ̀yin èèyàn wa, kò lè fún wàrà o, àmọ́ ó lè da wàrà nù. Tó wáyé pé Allah ló fún wa lẹ́mìí ni, kò ní máa tún sọ fáwọn mùsùlùmí kan lọ́ máa pààyàn. Ṣe bó sọ pé oníkún fàyàkùn pa àwọn ènìyàn fún ara ìnáwó náà lágbára, àwọn ènìyàn á dẹ̀ sùn, wọn ò ní jí. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Muhammadu kàn ń fi Allah guide torí pé ó fẹ́ gbalẹ̀. Jagunjagun ni Muhammadu, bandit ni, ajagunbalẹ̀ ni. Torí pé ó fẹ́ gbalẹ̀ ló ṣe ń fi Allah yẹn guide níbi ọ̀nà wo ló lè gbà báyìí.
Apààyàn ní pẹ̀lú.
Apààyàn ni. So ló ṣe ń fi Allah yẹn guide pé ẹ jẹ́ kí n máa lo. Ó wá ń fáwọn èèyàn scope. Táwọn yẹn bá ti wá ń sọ pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, ìyá, tẹ́ ẹ bá lọ wo ogun Bádìrì, àṣẹ̀ṣẹ̀ máa kà ń bì, ìdigunjalè Bádìrì yẹn, àwọn mùsùlùmí yẹn 313, àwọn Kùrẹ́ṣí 1,000 ni wọ́n. Àwọn 313 wọ́n dẹ̀ borí àwọn 1,000. Àwọn àfa máa sọ fáwọn mùsùlùmí pé ẹ torí pa Allah wà pẹ̀lú wọn ní. Irọ́ o, kò ń ṣe nítorí ẹ o. Ìdí ni pé nígbà tí wọ́n Muhammadu ti sọ fáwọn ẹni yẹn pé tó o bá mọ̀ pé o fẹ́ wọ àlùjánnà sẹ̀, ó máa fi ẹ̀mí ẹ jagun fún Allah ni. Tó bá pa ẹ́, má worry, ó máa wọ àlùjánnà. Muhammadu ti sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn yẹn dẹ àwọn 1,000 yẹn wò pé, ah, ọmọ mi lélẹ́yìí, ṣé máa tún wá fi ọwọ́ ara mi pa ọmọ mi ni? Ìgbà táwọn yẹn ń rowọ́ wípé, ah, àwọn ò lè pa ọmọ àwọn, Muhammadu sọ fáwọn ọmọ yẹn pé, ah, àwọn ọmọ náà wò pé, ah, bàbá àwọn lélẹ́yìí. Muhammadu sọ fún wọn pé tó bá mọ̀ pé ó fẹ́ bá Allah jọba, ó fẹ́ wọ ìjọba, ó fẹ́ wọ àlùjánnà Allah, ó ní láti pa àwọn òbí ẹni o. Ló ṣe bí àwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí pa àwọn òbí wọn nìyẹn. Àwọn yẹn wá káwọ́lẹ̀ pé, ah, àwọn ò lè wo oṣù káwọn wá máa pa àwọn ọmọ àwọn báyìí. Ló jẹ́ káwọn mùsùlùmí borí o. Àmọ́ àwọn àáfàá wọn ò ní sọ òdodo fáwọn èèyàn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Tẹ́ ẹ bá ti wá pààyàn tán, Allah wá sọ ní Quran chapter 8 verse 17, ó tún wá ní ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, ṣùgbọ́n Allahu ló pa wọ́n. Ẹ imagine, Allah, ìwọ ló instruct wa àwọn èèyàn, àwọn mùsùlùmí pé kán lọ máa jà, kán lọ máa pààyàn, torí pé o ò lágbára. O tún wá ń sọ wípé, ah ah, ẹ àwa kọ́ la tún pa wọ́n, ìwọ Allah ló pa wọ́n. Tó túmọ̀ sí pé Allah yẹn, spirit burúkú ni. Tó bá ti kó sí inú ẹ̀mí èèyàn, ó máa ẹni yẹn máa dà nǹkan rú ni. Kí n tó wá gbé mic lẹ̀, òun ló jẹ́ ká lọ sí Quran chapter 8 verse 12. Ìbẹ̀rẹ̀ sí máa mọ̀ pé, ah, Allah yìí, olórí burúkú ni. Ó ní rántí nígbà tí Olúwa rẹ fi mọ àwọn màláìkà pé dájúdájú èmi ń bẹ pẹ̀lú yín. Ó sọ fún Muhammadu pé, "Ah, ẹ Muhammadu, èmi mo wà pẹ̀lú yín o." Ó wáyé nítorí náà, ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀. Ó sọ fún Muhammadu pé àwọn mùsùlùmí, àwọn ọmọ ogun yẹn, sọ fún wọn pé kán dúró gírí o, kán dúró gírí o. Èmi Allah, èmi á wá ju ẹ̀rù burúkú sínú ọkàn àwọn tó ṣàìgbàgbọ́. That same Allah now, ó túmọ̀ sí pé àwọn tó ṣàìgbàgbọ́ yẹn, Allah kọ́ ló dá wọn. So tá a bá wò báyìí, ẹ rí i pé Allah kọ́ ló dá wọn tó ṣàìgbàgbọ́ yẹn, torí pé òun ló dá wọn ni, ó yẹ kó lè sọ fún wọn pé, ah, Muhammadu, má stress ara ẹ̀, àwọn ẹni ìfẹ́ wá bá ẹ jà, mo ti ṣẹ́gun wọn. Kọ́ bọ́ ṣe ń rò lọ́kàn, mo ti rí i kán tó gbégbèsè, mo ti mọ̀ pé ọ̀la àwọn ẹni ìfẹ́ wá bá ẹ jagun, wọ́n máa sùn lálẹ́ yìí, wọn ò dẹ̀ ní jí. Bó ṣe yẹ kó rí nìyẹn.
A normal tó bá yẹ pé lóòótọ́ Allah yẹn òun ni ó lágbára lóòótọ́, ó ní kó fàyà kún wọn, bó ṣe máa rí nìyẹn pé má worry, wọ́n fẹ́ wá bá ìjagun lọ́la, Muhammadu, má worry, wọ́n máa sùn, wọn ọ̀dẹ̀ ní jí. Àmọ́ Allah ò ṣe bẹ́ẹ̀ o. Allah tún wá ń sọ fáwọn Muhammadu pé fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ lódodo rinlẹ̀, èmi Allah máa ju ẹ̀rù sínú ọkàn àwọn tó ṣàìgbàgbọ́. Tẹ́ ẹ bá ti mú wọn, ẹ máa bẹ́ wọn lọ́rùn, kí ẹ dẹ̀ máa gé gbogbo ọmọ ìka wọn. Ẹ̀yin èèyàn wa, ẹ ti mọ̀ wípé Allah òfúùtù fẹ́ tẹ̀ ni, àṣà tí ò ní kan, kò lágbára kankan. Wọ́n gbé Allah wá fún kọ́kọ́ wá ba ayé wa jẹ́, kán wá ba ilẹ̀ wa jẹ́, kán wá pa wá ní ìpàsípayọ, kán lè gba ilẹ̀ wa. So ìwọ tó bá jẹ́ ọmọ Oòduà, tètè jí lọ dira, toró ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Nǹkan táwọn ará bíi ń kà ní àwọn Fúlàní, wọ́n dẹ̀ mọ ìtumọ̀ nǹkan tó ń kà. Àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá, wọn ọmọ túmọ̀ ẹ̀, ó tún máa bá wọn kírun bẹ́ẹ̀, wọ́n fẹ́ pa ẹni tó bá bá wọn kírun tán. Ẹ̀ẹ́dì tó sọ pé wọ́n pa èèyàn kan sínú mosque, wọ́n mọ àwọn tó máa pa, wọn ò ní para wọn bọ̀. Àwọn tó jẹ́ ọmọ Yorùbá ló máa pa wọn nípa Fúlàní. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè o, ère inú Kaaba ni. So ẹ jẹ́ kí n dákẹ́ báyìí. Àkànbí, ẹ gbóhùn sókè.
Yà, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ètò wa every Friday. So Sheikh àgbà, ah, ta ló drop àwọn èèyàn?
No, wọn drop.
Sheikh ọyẹ, bá a gbóhùn sókè.
Ẹ kalẹ́ sà o, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o. Alálẹ̀ Yorùbá á gbè wá o, a ní ṣe lásán, a dẹ̀ ní ṣàṣetì. Nǹkan tèmi tún máa tún béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tá a wà ní tẹ̀ ń wò wá báyìí àti àwọn ẹni tí a wà pẹ̀lú ní pé gbogbo nǹkan tá a kà yìí, ṣé irú ẹni yẹn ṣá lè fi jẹ́, ṣé ó yẹ láṣíwájú? Nítorí àwọn Muslim sọ pé Muhammadu lẹ́ni tọ́lọ́run rán aláàrù fún gbogbo gbàtáyé o. Ọlọ́run ló mọ ibi tó ṣe lọ ṣaláàrù kó tó di pé tó wá gbé wá sí ilẹ̀ wa ń bìbà. Ṣé Muhammad yẹn ṣaláàrù ní tẹ́lẹ̀ ni? Bóyá Mile 12 ló ti lọ ṣe aláàrù kó tó di pé tó wá gbé wá. Ṣé gbogbo nǹkan tó kà tó bá yẹn gbà láwọn nágbára, ṣèbó yẹ kó máa pààyàn fún ara ẹni? Wọ́n á tún wá lo ọwọ́ ẹni ẹlẹ́ni, wọ́n á wá lo ọwọ́ ẹni yẹn ní pé kó lọ pa. And then irú àwọn àfáà tó wá ń jáde èsì tó wá ń sọ nǹkan tí ò yẹ kó máa sọ, nǹkan tó yẹ kó sọ kí bẹ́ẹ̀ ni Allah dẹ̀ tún gbé wọn ṣépè, ànábì tún gbé wọn ṣépè pé tẹ bá yọ kúrò nínú ọ̀rọ̀ tí mo kọ yìí, báyìí ló ṣe máa rí fún yín. Nǹkan tí ò wá yẹ kẹ́ máa defend ẹ̀, ẹ̀ tún wá ń defend ẹ̀, ẹ̀ mọ owó ogun tó ń jà yín. Ẹ̀yin àfa, ẹ̀yin imam, ṣé ẹ̀ mọ owó ogun tó máa jà yín tó bá yá? Àánú mi sí àwọn ọmọ yín, nítorí ọjọ́ tó bá máa dé, ó lè jẹ́ orí àwọn ọmọ yín ló máa ti bẹ̀rẹ̀. Ẹ wá ń defend nǹkan tí ò yẹ kó defend. À ńlá yín tó jẹ́ sìgìdì yẹn, tó jẹ́ pé nǹkan ní nǹkan ló máa ń ràn mọ́ yín lójú yẹn, nǹkan tí yóò ràn mọ́ yín lójú, nǹkan onílùú, ìlú onílùú.
Ogun tiẹ̀ ti ń jà wọ́n, kí ṣe pé ogun ó jà wọ́n.
Òun ló máa ń ràn mọ́ yín lójú.
Ogun ti ń jà wọ́n.
Ogun èrè sìgìdì onílùú níbi tẹ máa ń kọjú sí ni tẹ máa ṣe ẹ Yorùbá ànábì sálálálẹ wàsálà, ìyẹn ló máa ń jọ yín lójú. Èyí tẹ̀yìn gbé sọ́dọ̀ kò jọ yín lójú. Tó bá yín pé Allah ni ṣèbó tẹ bá sọ pé òun ló dá wa, ó yẹ kó lè pa wá náà. Ṣèbó òun ló mí sí wa ń pé ká jí, òun dẹ̀ ló mí sí wa ń pé ká tún sùn. Nítorí gbogbo wa bá ṣe wà yìí, tá bá sùn, kò sẹ́ni tó mọ̀gbà tá máa sùn ó. Tá bá dẹ̀ jí, kò sẹ́ni tó máa sọ táìmù agogo báyìí tá jí. Ẹ wo Ọlọ́run tó kọlà sí wa lọ́wọ́, òun ló kọ́ ọ. Ó yẹ kó sọ pé irú ẹ̀sìn báyìí la ṣe máa ṣe. Ó dẹ̀ tún sọ nínú àyà Kùránì táwọn olórí burúkú ìka tó dẹ̀ yẹ kó ń lo common sense wọn tí ó dẹ̀ lò ipò òun máa rán oníka ní èdè ẹ̀, òun máa rán oníkálukú pẹ̀lú ọ̀rọ̀ èdè ẹ̀ tó máa lè máa yé wa. Kí ló wá dé tó jẹ́ pé ó dìgbà tá a bá tó kọ́ Arabic ká tó lè sọ? Ṣé nítorí abọ́ tẹ máa máa gbé káàkiri nípa ẹ̀jọ̀ ìyá alágbájá, ẹ̀jọ̀ ṣẹni wá sí ni ìyá alágbájá, ibi olè tí ọba ti rí yín ní mosque, má kọ̀ wá tàn yín pé táwọn bá okun lọ, ẹ ó kún máa fi 1,000 gbọ́ àwọn lọ́wọ́ ọmọ abẹ́ ìwò. Ṣé irú ìyẹn lẹ gbàdúrà kẹfì mọ́ lé ọmọ lọ́wọ́? Irú ẹni tó jẹ́ pé ẹ lè fọmọ yín lẹ̀ ṣáà bí tó jẹ́ pé ẹ bá fọmọ yín lẹ̀ fún, á ti máa fọwọ́ rè wọ́n dì. Gbogbo ìtàn ilé ayé ẹ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lọ ra Kùránì Yorùbá kẹ máa máa kà fúnra yín. Tẹ bá ti ń ka Kùránì Yorùbá yẹn fúnra yín, kò sí irọ́ tó fẹ́ pa. Ẹ máa mọ̀ pé nǹkan tí Yorùbá yìí sọ, Òun lẹ fẹ́ ké. Kò yẹ pé kọ́ ẹ̀ṣẹ̀ máa gbé yín lọ, kọ́ máa kọ sí Ronaldo fún yín wípé ibi báyìí ni, ibi báyìí ni, ibi báyìí ni. Irọ́ o. Yorùbá ẹ̀ ti wà, English ẹ̀ ti wà. Ṣé nǹkan méjì yẹn ṣó lè parọ́ ni? Kò lè parọ́ náà. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Èyí tí ọmọ yín máa lọ kọ́ lè kéwú, ẹ mú àwọn ọmọ yín lọ sẹ́nu nǹkan ṣẹ́, ibi tẹ́ ti lè jẹ́rìí àwọn ọmọ yín nìyẹn. Ipò wọn parọ́ fún yín, ipò ìgbà kan ni ìyálága Arabic dùn pọ̀, Arabic dùn pọ̀. Àsìkò tá a dẹ̀ wáyé wọn lọ gá mo láìkì ó náwó.
Ṣèyí kì í bá Ṣe kámákámá.
Ok, mo ti round up bẹ́ẹ̀ yẹn, mo bọ̀ ń bẹ́ẹ̀ o.
Iṣẹ́ la fi jàre ìṣẹ́ kéwú. Wọ́n fi máa ń tọrọ jẹ.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ la fi ṣàyè.
Iṣẹ́ la fi jàre ìṣẹ́.
Mo ti bọ̀ ń bẹ́ẹ̀, mo ti bọ̀ ń bẹ́ẹ̀, mo ti bọ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ fi kéwú tọrọ jẹ ni. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi ó tọrọ jẹ láyé mi. Àwọn ọmọ tó bí tọ́jà lára mi ò ní tọrọ jẹ. Kéwú wọ́n fi tọrọ jẹ ni.
Ta lọ lọ́wọ́ ẹ̀yin náà ló kàn, ẹ gbóhùn sókè.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ ojú òní tì yín. Ẹ jẹ́ ká múra wa lọ́kan, ọ̀kan ni wá. Ẹ̀sìn ni wọ́n fi ń dà wá rú. Ẹ̀sìn ò gbúdọ̀ dà wá rú, ẹ̀sìn ò gbúdọ̀ sí pínyà láàrin àwọn ọmọ abaládé. Wọ́n fẹ́ fi ẹ̀sìn dà wá rú ni. Ẹ wà àtìgbà tẹ́sìn ti ń dà wá rú bọ̀. Ọmọ ọlọ́jẹ̀ kò lè bá ọmọ ilé ọmọ, kò lè bá ọmọ onífàṣe, kò lè bá ọmọ ọlọ́sùn ṣe. Wọ́n wá sàǹdé, wọ́n ṣe rẹ́gbà ìbá rábà ràbá ríbo ríbo. Nígbà tó wá di pé àwa ọmọ ọkọ àti dé, àti rí ní tí wọ́n fi ń dà wá rú, tá a fẹ́ ṣàtúnṣe, àwa náà tún wá ń bájà. Ọmọ ìyá wa kan wà n'Ìbàdàn bí ọjọ́ mẹ́rin mẹ́ta sẹ́yìn, ọmọ ìmáàmù ńlá ní Ìbàdàn, ó sì lóun ò ṣe Ìsìláàmù mọ́. Wọ́n sì lọ gbé, wọ́n sì lọ ń fún lábẹ́rẹ́ àṣírí. Wọ́n ti rí ipá àti jí, wọ́n wá wá gbọ́ ọ̀nà tí mọ̀ wá òfin ní jọ. Wọ́n lè wálé ta lọ́lọ́run lọ́la kí wọ́n sọ pé àwọn fẹsẹ̀ kankan. Wọ́n lè lọ sí agboolé àwọn ms bàbá kí wọ́n láwọn fẹsẹ̀ yẹn kan, ilé àwọn àkàbí ọlọ́ba. Wọ́n ti rí bí ẹni wọ́n ti rí ipá àti jí, jíjí tá a sì jí, àti dí ọ̀nà àtijẹ wọn. Ọ̀nà àtijẹ ti dí. Wọ́n tí èèyàn bá sáré kíyàn mọ́ tẹ̀, kíyàn mọ́ tẹ̀, bẹ́ẹ̀ bá ti tẹ́tán eré kíyàn mọ́ kú lókùn tó yàn mọ́ sá, eré kí wọ́n mọ́ kú lókùn tí wọ́n ń sá. Bí báwọn ọmọ ọkọ ṣe ń jì yìí ń bá wọn nú jẹ́, ń sì ń dùn wọ́n. Wọn ò fẹ́ kí wọn ò tiẹ̀ mọ̀ gan wípé àwa ìran káàárọ̀ òjìrè pa lè jí láíláí. Wọn ò mọ̀, torí wọ́n ti parí àṣẹmẹ́tì wọn lórí àwọn bàbá wa. Léyìí táwa ọmọ, àwa ọmọ tí wọn ò tiẹ̀ lérò pa lè jí gan la jí yìí. Bẹ́ẹ̀ àwọn ẹ̀kọ́ ní ìkímọ̀ dákọ̀ wọn, ẹ sá mọ̀ wọn tí wọ́n bá ṣe dìbẹ́tì kiri online, tí wọ́n ń jà fáláwù. Ìyìn tí wọ́n ń jẹ ni wọ́n ń jà fún lójú tiwọn náà sì ní bí ẹni pé bá a ṣe wá yìí, ẹnìkan ló sponsor wa ní wá kó fún wa, torí táwa náà ó jẹ, torí táwọn ti ń jẹ náà ṣe rò pé bí a ti pé oyin táwa ọ̀pọ̀lọpọ̀ ọmọ mímọ jáde ms bàbá kìnìkan kìnìkan, kò sí pé tí mo ṣe tán nǹkan máa wò wọ́n ni. Kò sí kankan tẹ́lẹ̀ fi kẹ́ni wá sí. Mo fi epo tí ń jẹ láyé ìbúra àfẹ́ tí nǹkan ó bá ṣe inú yín, torí pé àwa ò jà fún òun ràn àṣòwò tí ìwọ̀n rẹ̀ ò ṣe rí. Ilẹ̀ bàbá wa là ń jà fún. Tẹ́kítò tọ́ inú kan la fi jà fún ilẹ̀ bàbá wa, tá a gbó lọ́wọ́ ẹnìkan kan. Gbogbo ẹnikẹ́ni tó wáyé pé kílẹ̀ bàbá wa kó mọ́ gòkè ikò ìní sípè fún wọn, torí pé nínú wọn náà ara àwọn ọkọ tí ó padà wá. Èyí tó sì dùn jù ni pé kínní yìí ti bàjẹ́ lọ tipẹ́ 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 tipẹ́. Ìgbà táwa wá jí sí, ṣé ká fílẹ̀ kó mọ̀ bàjẹ́ lọ ni, àbí ká pa àwọn ọmọ ìyá wa pé à nǹkan báyìí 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 ṣẹlẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà mídíà o, láti orí ms baba, Alas wife, Àkànbí ọlọ́ba, àwọn yẹn ti ẹ̀ pọ̀, ìmọ̀ tí ẹ̀ morúkọ yẹn ti ń dàgbà, òrò yẹn ti pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá, torí wípé èyí tá à ń ṣe yìí, nígbà tá a tó yẹ ká ṣe náà là ń ṣe yìí. Tá a bá ṣe nígbà tá à ń ṣe yìí, wọ́n ti fẹ́ mú ṣẹ̀ríà wọlé Yorùbá, wọ́n ti fẹ́ mú wọlé káàrọ̀ òjíire. Ìlú mi wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, Ọ̀yọ́ sì ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ilé àbá ò ní dàrú o, ilé ẹnìkan kò ní dàrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o. Olódùmarè ló gbé yín dìde o.
Ẹnìyẹn kò fẹ́ ní kankan nu yín lówó, ẹ̀ ń bá dá fún yín lówó, ìkàn fi itọ́ rẹ̀ ṣòfò ní o. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ọmọ ọkọ tó wà lára yín, ọmọ ọkọ ó sì bí ọmọ ọkọ. Sẹ́gbẹ̀ẹ́ òótọ́ ọmọ ọkọ wa ní yín, ẹ̀ ń bá dárí sọ yín yóò kù láṣẹ lódùn láṣẹ lọ́wọ́ fa. Mo sọ yìí, mo dá dúró ojú òní tiwa o. Ẹ kú sẹ́lẹ̀ yaba yín o.
Ẹ ṣé gan-an, ta lọ́lọ́run, thank you very much. Ìyá Múlíká, ilé olókè méje.
Ìyá Múlíkà ti sùn, wọ́n ń lọ ibiṣẹ́.
Ó yá, ẹ̀yà ẹ̀pù wọn. Ìyóòsà Tọ́lá.
Mo ṣẹlẹ̀ bọ́rú, mo ṣẹlẹ̀ bọ́yẹ̀, mo ṣẹlẹ̀ bọ́ ṣíṣẹ́ o fún gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi. Mo kí gbogbo wa, a kú iṣẹ́ àwọn irúnmọlẹ̀, a kú iṣẹ́ Olódùmarè, a kú kó lè dáa, a kú kílẹ̀ wa má bàjẹ́, àtàwa tí.
Òsàtọ́lá láti fáyàwó ta Ọlọ́run, ṣé mo lè sí kinní yìí? Orú ti mú mi lórí o.
Ó lágbára, ẹ ẹ̀ dé dáadáa. Mo ṣáà ń wò pé báwo lọkọ mi ṣe de gbogbo ẹ̀ bàbá báṣabàṣa báyìí. Ṣé wáá pé bẹ́ẹ̀ ṣe dé ní ìgbà tẹ tóòsì mi, ṣé mi máa gbà ni? Irú dídè wo ni wọ̀ náà? Ẹ ẹ̀ dé gbogbo ẹ̀ dáadáa. Ẹ wá ní pé ẹ fi kàrámọ̀ sí bí irú àwọn àfáà ńlá, irú àwọn ẹ̀hẹ́n, àwọn òkúta.
Ẹ̀mí tèmi náà ti fẹ́ bọ́ o.
Kálẹ̀ dé dáadáa ní nísìnyí, ẹ̀hẹ́n, màá máa wò pé ọkọ mi ló tún tuntun sí lálẹ́ yìí. Gbogbo ẹ̀ wá ṣe jábàjábà, kò wá yé mi mọ́.
Ó wọ̀ rí ẹ ń padà kọ́ kéwú, ẹ á máa pa aráàfin sí wa lẹ́nu. Kéwú lápadà kọ́ wọ́n ti ní gbogbo wa ìsìláàmù lápadà sí aláwo sọ̀fọ̀ mọ́dún oṣù rí.
Òótọ́ ni. Òótọ́ ni. Ṣé rí gbogbo ilé àti ẹ̀yin bàbá wa àti ìyá wa tó wà ní comment section. Àwọn kan máa ń sọ kinní kan. Wọ́n ìgbà tí àwọn Mùsùlùmí tí wọ́n gbé dé ilẹ̀ wa, tí wọ́n wá gbé gbogbo irú àwa báyìí. MS Bàbá, Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Adélẹ́yẹ, Tanọlọ́hun, Truth Seeker, Bàbá Àlùmá, everybody, Yamulika, Big Joes, tí wọ́n gbé wa sílé kéwú ní gbogbo ìgbà yẹn, gbogbo àwa tá kúrò nínú Islam ni mò ń sọ ọ́. Dàgbé Big Joes Christian ni wọ́n gbà yẹn. Ìgbà táwa nílé kéwú ńgbà yẹn, wọ́n rò pé nǹkan gidi làwọn kọ́. Wọn ò mọ̀ pé nemesis làwọn gbà sọ́dọ̀. Wọn ò mọ̀ wípé àtúbọ̀tán wọn làwọn gbà sọ́dọ̀ ńgbà yẹn. Ká ní pé àwọn àáfàá yẹn ti mọ̀ wípé wọ́n play game orú ọjọ́ ìní ìfáwọn àáfàá yẹn ni, pé wọ́n play fídíò yẹn fún wọn, wọ́n lè ti yín ta lọ lọ́rùn pa láti lè kéwú. Irú èmi yìí, ìgbà tí mo máa ń sọ fún ẹ̀gbọ́n popsi mi ìgbà yẹn pé mo fẹ́ lọ fọ abọ́, torí ṣe rí àwọn tí irúnmọlẹ̀ máa lò àti kékeré ni wọ́n ti máa ń rí lára wọn. Àwọn òbí yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ìmíì ni wọ́n máa máa bẹ̀rù pé irú ọmọ wo leléyìí, bélé bá yà báyìí, òun tí ẹ̀ máa yàtọ̀ ni. Tó bá ti sọ pé ilé kéwú yá báyìí, màá lọ kó gbogbo abọ́ síta, màá ní mo fẹ́ fọbọ́. Àwọn ọmọ ẹ̀gbọ́n popsi mi nìkan ló máa lọ ilé kéwú. Ìgbà tó yá, wọ́n ní kánìfà tí wàá máa kọ́ wa ńlé. Ẹlẹ́hà ìyẹn á wá sílé wa wá kọ́ wa. Nígbà tẹ́ ẹ̀ bá lọ, á ṣáà wà bókè ò bá lọ bá Mọ̀mọ́dù, Mọ̀mọ́dù ṣáà lọ bókè. Ká ní wípé àwọn àáfàá tó ti kọ́ wa, àwọn ẹlẹ́hà tó ti kọ́ wa, wọ́n ti mọ̀ pa máa padà yá báyìí ni. Wọ́n ti gbé nǹkan jẹ fún wa. Wọ́n á ní Àláhù ló fẹ́ bẹ́ẹ̀. Àwọn òbí wa sì ti gbọ́ sí wọn lẹ́nu torí pé wọ́n ti brainwash wọn wípé gbogbo ohun tó bá ti wá báyìí, àmúwá Àláhù ni. Òun ló ń ṣe dáadáa, òun náà ló ń ṣe búburú. Ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ wa, wọ́n ti wò ó wípé ṣe rí èèyàn tó bá ń ṣe ibi, tó fẹ́ gba ọmọ lọ́wọ́ ọlọ́mọ, pé kọ́lọ́mọ má jèrè ẹ̀. Ṣe rí ó máa gba èyí tó máa há a lọ́rùn. Òun ni irú àwa yìí nílé kéwú. Àwa ò tiẹ̀ kéwú púpọ̀, mélòó la ké? Tani Ọlọ́run, àwọn sọ́kọ̀ alukuran, MS Baba, àwọn sọ́kọ̀ alukuran. Àwa ò mọ̀jú ábídí fìdígbì lọ. But mo ṣáà ń sọ bọ́lọ́run ṣe rán mi, torí mo mọ̀ pé kinní yìí ò dáa láti kékeré. Kinní yìí ò dáa. Àwa obìnrin, wọ́n á ní kọ́kùnrin àbóbìnrin méjì, èèyàn mẹ́rin ló máa dì ẹ́ mú. Ẹ mọ àwọn bó ṣe máa ń yan ẹran láyé àtijọ́ tí àwọn ẹran yẹn máa ga ọpá ga ẹsẹ̀ báyìí.
Bọ́n ṣe máa gà wá nìyẹn nílé kéwú. Ànàpámákù ni. Ẹlòmíì jẹ ìyà yẹn, ó gbin oró sínú wípé, ah, ẹ ń fìyà jẹ báyìí jẹ mí torí ilé kéwú. Kíní yìí ọkàn mi ò bá lọ. Ẹlòmíì dẹ̀ jẹ ìyà yẹn, ó affect ẹ̀ ní ọpọlọ tó fi ń wò wípé pẹ̀lú gbogbo adúrú ìyà tí mo jẹ, ṣé ìyà tí mo wá jẹ máa wá lọ lásán ni? Torí ẹ̀ lẹlòmíì ṣe di Islam mú dọ̀là, nítorí ìyà tó jẹ nílé kéwú ni. Ó jọ affect wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣé wá rí, ẹ má jẹ́ ká kánà o. Ẹlòmíì Islam yẹn ló máa bó ṣe máa bá kú ló ti wà yẹn. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ó máa sì yí padà. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ẹ má jẹ́ ká give up. Ẹ má jẹ́ ká give up rárá lórí anybody. Àtàgbàlagbà àtọmọdé, gbogbo wa pátápátá la gbúdọ̀ fìmọ̀ ṣọ̀kan. Torí MS bàbá máa ń sọ kinní kan, èmi náà dẹ̀ ti máa ń sọ. Ó dẹ̀ yé bàbá yẹn ìdí tó ṣe ń sọ. Ó dẹ̀ yé èmi náà. Torí wípé wọ́n sì máa gbógun wá ni. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, ó ń rìn wọ́n ni, kò ì já wọn jẹ, tó bá máa fi já wọn jẹ. Mo máa ń sọ kinní kan nígbà yẹn lórí ètò. Mo ní àti ìmọ̀wọ́ sápò débi tá a máa mẹ́yẹ. Mo ní tí nǹkan yìí bá máa dé kí tó bá máa débì kan tán, ah, ẹ ké wáyọ̀ àlà. Mi ò mọ̀ pé irú MS bàbá máa padà bọ́ síta. In fact, ó lágbára. Ṣùgbọ́n mo ṣe ìwúre fún gbogbo wa pátá tá à ń ṣe kínní, àtẹ̀yin tẹ́ ń wò wá, tínú yín ń dùn sí wa pátápátá. A ní fẹ̀mí wa di, a ní fọmọ di, a ní fọkọ di, a ní faya di. Gbogbo nǹkan wa tó dáa àti tó kù díẹ̀ káàtó, tó ń mí àti tí ò mí, a ní fi di láṣẹ Èdùmàrè. Ní ìgbà tí ilẹ̀ kóòtù òjìrè bá máa gba òmìnira tán, tá máa máa wora wa báyìí, tá máa ṣèjọba ara wa fúnra wa bó ṣe wù wá, a máa wà láàárín àwọn tó máa jẹ́ nínú ẹ̀ láṣẹ Èdùmàrè, tọmọtọmọ, tẹbí tará tojúlùmọ̀, a ní bá lọ o láṣẹ Èdùmàrè. Mo tún wá fàkókò yìí tún sí gbogbo wa ní gbẹ́rẹ́ pàkọ́. Wa máa wà kàn, wàá rí níjọ́ kan, ẹni tí ò bá ra irọ́ kò lè ra òtítọ́. Ẹ lọ gbáradì. Táwọn aráabí yìí bá máa dé, ẹ ṣáà rí wípé wọ́n ń ṣe kí ni, wọ́n ń pa àwọn tó ní àsèjẹ lára, wọ́n ń pa àwọn tó ní òkígbẹ́ ayẹta, wọ́n ń pa wọ́n. Mélòó mélòó irú àwa yìí tá à ní nǹkan kan. Òun ló fi dífá fún pé gbogbo ibikíbi tá a bá ti lè lọ dira, ká máa dì í. Díẹ̀ ọmọkùnrin ò tó, díẹ̀ ọmọbìnrin ò tó. Gbogbo ìtàn fòkúta fún wọn lórí yẹn, ẹ wá nǹkan tó jẹ́ wípé òkúta wọn náà ò ní ṣiṣẹ́ mọ́. Bó jẹ́ egbé ló máa gbé yín kúrò ńbẹ̀ ni, tí wọn ò fi ní rí òkúta yẹn fi pa yín. Ẹ wà ogun, nǹkan tó gùn tí ò lópin ni. Ẹ má dúró lórí òkígbẹ́ àti ayẹta mọ́. Ògùn gùn títí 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 títí, nǹkan tó fi ń pè ní ògùn nìyẹn, kò lópin. Ibi tí tẹnìkan ti dúró sí báyìí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Àwọn tó lè ṣe é lójú pálí, ẹ wá wọn kẹ́ ẹ rí wọn. Tó bá jẹ́ pé ìdílé yín náà lẹ lọ, ẹ lọ síbẹ̀, ẹ mú ìtàn ṣe ń bẹ̀, ẹ tún lọ sí ìdílé onídìílé. Collect whatever you can collect. Kẹ́ ẹ lè gbáradì. Torí pé ó ń bọ̀ ń bọ̀, wọ́n ń dàwọ́de mọ́ wọn, mójútó, wọ́n mú gbogbo ara tó ní. Tẹ́nibọ́dì bá pàdé yín lẹ́sẹ̀ ògbòjì, kó mọ̀ wípé ọkùnrin òun làdá. Kò tí màá sọ nìyẹn. Ẹ bá wa follow community, ẹ dẹ̀ bá wa like, ẹ dẹ̀ bá wa share, ẹ dẹ̀ bá tún wa tún mú kí ló ti ń porúkọ kíní MS bàbá yìí. Ẹ̀hẹ́n, ẹ bá wa fi sí live goal wọn, ẹ bá wa fi sí. There is this guy tó comment kíní kan, ó kọ nǹkan kan, ṣẹ́rí èmi ò kí ń sọ̀rọ̀ má jẹ́ àgbọ́. Ó kọ síbẹ̀ yẹn, mo ti screenshot ẹ̀, mo dẹ̀ ti screen record ẹ̀. Ẹ mọ̀ pé mi ò ṣètò lọ títí mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó wá ń sọ pé ìgbà títa náà Ọlọ́run sọ̀rọ̀, ó ń sọ wípé ẹ ó ní few days. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ṣùgbọ́n tí ẹ bá tún Ta ni Ọlọ́run gbé àbí tí ẹ gbé anybody, mo tún tún sọ. Ìta múlẹ̀ níjọ́ kìíní àná, tẹ́ rò wípé mo ò sọ̀rọ̀ mọ́ lórí social media. Mo ń sinmi ní torí pé gbogbo àwọn bàbá wa lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ìyá wa lọ́lọ́kan òjọ̀kan tó ti jáde, ká sì máa wò ní wọ́n, káwa náà tún bá wọn gbé, òun là ń ṣe. Ẹ má rò pé Òṣàtọ́lá Ẹ má rò pé Òṣàtọ́lá ò sí mọ́ o. Òṣàtọ́lá ń sinmi ni o. Ẹ má jẹ́ ká ṣe gbogbo dirty game tá a play nígbà tí Tani Olohun tẹ gbé Tani Olohun yẹn. Wèrè yẹn ti yí gan o. Ó wà ńlẹ̀ gidi gan o. Ó kọjá tìgbà tí ìgbà tí tẹ́lẹ̀ o. Ìtẹ́ máa rí nísìnyìí, ó máa ara yín ó máa kọ́ o. Ọlọ́run ọba ń gbọ́. Ara yín máa kọ́ ọ́. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun. Love you all.
Ìyá mi, ojú òní tì yín. Òṣàtọ́lá láti fáyàwó mi tí n tí rí fún lóyún, ojú òní tì yín. Ṣé ẹ rí movement tó bẹ̀rẹ̀ yìí, àwọn ojú táwọn fi ń wò ó kọjá ojú tó fi ń wò, torí pé àwọn wò bí ẹni pé ẹ lè believe pé wo Muslims ní tó fi ń wò ni pé bóyá aláwọn kan tó kàn dúró bóyá ẹ máa ṣe báyìí, á fún yín iye báyìí. Táyé kò sẹ́nìkan tó sọ pé yá ẹ bọ́ ṣe báyìí, á fún yín iye báyìí, mo ò lè rí yẹn kan ní wàá fi ṣe nǹkan kan. Mo fẹ̀mí mi búra ní tí mo mọ̀ tó dábìlójú ni mo sọ yìí o, kì í sọ̀rọ̀ pé bóyá kíni o. Táyé kì í ṣe pé bóyá ẹnìkan sọ pé yá ẹ máa lọ, àmọ́ kò sí nǹkan tó lẹ́yìn kan lè fi wá ṣe, kò sí, mo ò tí mo ò tó bẹ́ẹ̀. Mo fẹ̀mí mi búra. Ohun tí àwa takò ní ẹ̀yìn gbé wá, ohun tẹ́yìn sì ń gbé wá ni pé kí Yorùbá ìran káàrọ̀ òjìrè ẹ fẹ́ ká sí mọ́, torí ẹ̀sìn àjòjì tẹ́ ẹ gbé wá tí yín lẹ fẹ́ ká máa ṣe. Ẹ fẹ́ ká máa ríra wa nídìí pé Lárúbáwá ni wá, ká máa ríra nídìí pé a kì í ṣe ìran Yorùbá, ká ríra nídìí pé a kì í ṣe ìran káàrọ̀ òjìrè. Ẹ fẹ́ ká máa ríra nídìí pé ara yín làwa ti wá. Ìdí ẹ̀ náà fi lọ fún wa níbo sítórì pé ọmọ Ádámọ̀ lèmi, ọmọ Éfà ni wá. Wọn ò fẹ́ kí ìtàn lẹ Yorùbá gan, ìtàn lẹ káàrọ̀ òjìrè, wọn ò fẹ́ kó tiẹ̀ kó nítumọ̀. Wọn fẹ́ ká máa ríra wa bí ẹni pé ìran Ísírẹ́lì ni wá àti ìran Lárúbáwá. Sòwò táyé pé kí ni àbá wọn mọ̀ lè bá àparẹ́, kí wọ́n lè bá káwọn àbá wa lẹ́nu lè bá nítumọ̀ lágbé dání. Mo fi ogbó tíjẹ búra, kí wọ́n lọ dì lọ́run, kí wọ́n lọ dì lọ́run lóde ọ̀run, tó bá délé ayé yóò bàjẹ́. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, kò sí nǹkan tó fi wá ṣe. Mi ò mọ tó mi mọ o. Ìbá àjálà wọn jọ di o, ìbá jẹ́ mo mọ́dún o. Mo fẹ̀mí mi búra, kò sí nǹkan tó fi wá ṣe. Ojú ò ní tì yín.
Àṣẹ. Bàbá wa Àlómà, ẹ gbóhùn sókè.
Yeah, mo kí gbogbo ilé o, ẹ kálẹ́.
Bàbá Àlómà, Ẹ má bínú, bàbá Àlómà, ìbéèrè kan wà nínú ọkàn mi tí mo ti máa ń wò yín pé mo fẹ́ béèrè.
Mo kí everybody.
Ẹ jọ̀ọ́, ṣe rí ojú yín yìí? Mò ń wojú yín, mi ò mọ̀ yín rí o, but mò ń wò wípé ẹ ti máa rí ṣégé Promax pẹ̀lú àárín wa tí ẹ wá yìí, àti láàárín ẹbí àti láàárín ará. Would you mind telling few of those things? My mind is telling me that.
Actually, ṣé kí n bá wà tọ́ yín ṣá, láti ilẹ̀ wọ́n ti mọ̀ mí pé I always have a mind of my own láti ilẹ̀. Bóyá last bí 2 weeks ago, mo pe mọ́mísí mi, mo bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ Muslim, Islam kankan yìí. "Ìwọ ọmọ yìí, ah, gbọdọ̀ tuntun gbọ́ eléyìí, ah, ìwọ ọmọ yìí." Mo ní, "Mọ́mì, ṣé mo tún mo orúkọ yín ṣá?" Mo sọ orúkọ wọn, mo ní Ata ni túmọ̀ orúkọ yín, Ata. Mọ́sí mi dẹ̀ ń jẹ́ Fọlárànmí, orúkọ tó fine dáadáa. Mo ní Ata ni túmọ̀ orúkọ yín, orúkọ Muslim tó fún yín, Ata ni túmọ̀ ẹ̀. Ah, ìwọ ọmọ yìí, bàbá olówó ló máa ń pè mí, bàbá olówó, ah, gbọdọ̀ tuntun lọ gbọ́ yẹn, ìwọ ọmọ yìí. So mo lè sọ fún yín gan pé nínú àwẹ̀ yìí, ẹnìkan mi ò rí èèyàn kan kó béèrè lọ́wọ́ mi pé nǹkan àwẹ̀. I'm telling you, which is very, very, very kò ó rí ẹ̀.
Maybe because it's not they've always seen you.
Wọ́n ti rí ní bíbá yìí, wọ́n ti rí àwọn nǹkan tí mò ń share lórí TikTok.
So that's why tí wọ́n fi gbé wá bá yín.
Wọ́n ti rí àwọn nǹkan tí mò ń share lórí TikTok.
Ẹ wo orúkọ ẹ bóyá dùn tó.
Mo máa ń fi kíní sí status
Wọ́n ti wọ́n ti
Àlòmà.
WhatsApp status.
Ẹ wo orúkọ tẹ́ ẹ dá yẹn bóyá dùn tó. Fọlá hàn mí.
Fọláràn, Fọlárànmí.
Fọlá hàn mí. Ṣe rí orúkọ ìran wa kì í sọkọ tí àwọn àbá wa tẹ́ fún wa lórúkọ orí wọn mọ̀ pé pọ̀. Ìwé mi báyìí sí báyìí, àbùlà sísì wọn fún mi kò ní ìmọ̀ orúkọ òfò. Fọlá hàn mí. Olódùmarè wá Fọlá hàn mí náà o. Ẹ wo orúkọ yẹn bóyá dùn tó.
Grandpa mi ló sọ mí ní Ọládipúpọ̀. Orúkọ tí mò ń jẹ́ níbi tí mo wà yìí nìyẹn. Ọlá, Ọlá, Ọlá ló máa ń pè mí. So kí n má fọ̀rọ̀ gùn, mo ṣe sọ fún ìyàwó mi ní last week pé ó ń béèrè lọ́wọ́ mi pàápàá pé ṣé ẹnì kò tí ì béèrè nǹkan àwẹ̀ lọ́wọ́ ẹ̀.
Wọ́n máa gbọ́ àwọn èèyàn mi wà ní comment section bó ṣe wà.
Because they've seen you, so they just avoided you like a bad disease.
Àwọn ti rí mo máa mo máa mo máa gbé kinní báyìí show yìí, máa gbé status WhatsApp mi, status Facebook mi, máa repost ẹ̀. So wọ́n ti mọ̀ mí pé ah, ó dàbí wọ́n ti mọ ibi tí mo tò sí. Tó ti yé yín? Ẹ wò lálẹ́ yìí, honestly, ẹ̀mí tí ẹ̀rí ṣéèkì kankan ẹ̀nà kò tiẹ̀ bá mi, because wọ́n mọ̀ pé I always have a mind of my own láti ilẹ̀.
That's nice.
Tó bá jẹ́ pé mo jẹ́ bí pushover láti ilẹ̀ ni, wọ́n á ti máa pè pé kí ni nǹkan tó ń ṣe yẹn, kò stop ẹ. No, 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 kò sẹ́ tó lè sọ bẹ́ẹ̀ fún mi. Yeah, ṣe mọ̀ pé ànábì gangan kò rate Allah rárá. There is one ridiculous aya tí wọ́n kà lánàá, bóyá wọ́n tún kà lẹ́yìn, wọ́n kà lánàá, but mo tún gbọ́ lẹ́nìí tó ní nígbà tó gbàyàwó nephew ẹ̀ yẹn, ṣé Saheed àbí kí ni ìyàwó ọmọ tó gbà tọ́, nígbà tó gbàyàwó ẹ̀ tó wà nù ilé bí ó fẹ́ bá ní nǹkan pọ̀, táwọn èèyàn wá wà ń bẹ̀, so ó ní the privacy pẹ̀lẹ́ nìyẹn, kò mọ nǹkan tó kò mọ bó ṣe máa excuse àwọn family. Wọ́n wá ní àyà sọ̀kalẹ̀, àyà yẹn sọ pé ẹ̀yin èèyàn, tẹ bá ti wá sọ́dọ̀ ànábì ẹ̀, ó ní tìjú, kò kí mọ bó ṣe máa sọ fún Allah ló ń sọ pé ànábì ní tìjú, kò kí mọ bóyá máa sọ fún yín pé àsìkò ti tó láti máa wá lọ, so tẹ bá ti lọ sílé ẹ, ẹ má máa pẹ́ ń bẹ̀ tẹ bá. These things are so, they are just so ridiculous, honestly. Nígbà tí mo ń gbọ́
That was that was that was yesterday, no?
Ah, àná ni mo ń gbọ́ kiri ẹ̀ kiri tóòtọ́ ni eléyìí ṣá, ọmọ wa mo wá lọ tún kà mọ́.
Èmi àti ìyàwó àlàlájọ ka kínní.
Ah, ah, ẹ máa imagine the same person is saying the same thing, but boy yìí náà ni Jubril, òun náà ni Allah. Kí ni yóò difficult láti understand? Ẹ wò, ẹ má jẹ́ káwọn èèyàn stress yín lálẹ́ yìí o.
Mo rí bàbá wa kan níbí yìí.
Àwọn tó bá tún fẹ́ stress yín lálẹ́ yìí, ẹ bá wa já wọn sí comment section ká fún wọn lọ́rùn pa.
Aloma.
A máa dúró ń bẹ̀ lálẹ́ yìí, comment section ló máa wà. Ẹ sọ̀rọ̀ yín.
Mo rí bàbá wa kan nísàlẹ̀ níbí, Q dot Alagbe.
Alàgbé q dot kan náà ni, q dot kan náà.
Come up.
Q dot q q dot alàgbé ni.
I would like to hear from him anyways, because me, I love
Èmi náà ti wò ó, mo ti click ẹ, mo ti profile gbà.
Q dot Come up, oh.
Q dot alàgbé ni o.
You no fit you no fit just hide like that.
Àwọn èèyàn Àwọn èèyàn máa ń wà ìsàlẹ̀ yẹn gidi gan gidi gan.
E no dey possible.
Àwọn èèyàn, àwọn tọ̀tọ̀kùlùlù jankan-jankan èèyàn, wọ́n máa wà comment, wọ́n ti fi profile mi wọlé.
Una no be una no be comment section warrior.
So àṣeré ń bì rárá.
Come up.
Anybody bá ti fẹ́ stress yín lálẹ́ yìí, ẹ dá wọn sí comment section fún wa ká fún wọn lọ́rùn pa. Bó ṣe wà nìyẹn.
Ó ti yé wa. Ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Bàbá Truth Seeker, ẹ̀yin náà ẹ gbóhùn sókè. Ẹ bàbá Truth Seeker, nǹkan tẹ́ ṣe yìí kò yé èmi. Tó bá yẹ pé Allah yẹ kó bínú ni, ó yẹ kára sán nínú ibi tẹ́ wà yẹn. Àmọ́ nítorí wípé Allah ò ní nǹkan kan tó fẹ́ fi yín ṣe báyìí, ẹ wá mú owó ẹyọ, ẹ sọ owó ẹyọ di tẹ̀síbà.
Kí lẹ rí mà?
Irú mind wo lẹ níbẹ̀ yẹn?
Ẹ Tẹ̀síbà yẹn náà, ìyá mi, tẹ̀síbà yẹn náà ò ní nǹkan kan, kò ní yí ìlú, kò ní yí àti ka nọ́mbà ni.
Ẹ ẹ bẹ̀rù Allah.
Ah, ẹ ṣe, mo kí gbogbo lé, ẹ̀yin ìyá mi, ogun àtọ gbogbo a máa rí yín pé ẹ pẹ́ fún wa. Bàbá wa, Imam, Sheikh, Imam, Ànábì tiwa tìgbà yìí, inú mi dùn pé mi mọ̀ bí amu speak fún àwọn youth tó wà níbí, torí pé àwọn bàbá wa máa ń sọ kankan pé paracetamol ₦10 ó lágbára ju àlá lọ. Ṣé rí nǹkan kan tí mo fẹ́ kọ́ àwa youth mọ̀ ni pé inú mi máa ń dùn pé awakening stuff yìí ó ṣojú mi. Mi ì fẹ́ mọ nǹkan tó dé tí awakening yìí fi ṣẹlẹ̀, kò kàn mí, ṣùgbọ́n benefit tí mò ń jẹ nínú awakening yìí ó ń favour mi. Bàbá, àwọn bàbá wa sallallahu alaihi wasallam, no matter how bí ó jẹ́ Arabic àbí kò jẹ́ Arabic, àwọn bàbá wa máa ń sọ wípé ìwé Quran tẹ̀ ń wò yìí kò ní agbára rárá. Ó fún mi ní boldness láti sọ ní area mi pé Quran yìí mo gbé dúró.
Alòkù ló kọ rẹ̀ Alòkù.
Mo gbé dúró, mo wá ń sọ fún wọn ní area pé 20,000 mo fẹ́ fi búra pé tó bá yẹ pé ìwé yìí jẹ́ tòótọ́ léríà mi, pé kí n má di ọjọ́ kejì. Mo fi búra fún wọn pé 20K ní ẹ fílẹ̀ dání, ẹ ná, tí n bá ti kú kẹ́ máa ná. Ọjọ́ kejì mo tún pè wọ́n pé alpha ṣe ti rí pé kinní, to the extent pé gbà tí mo frustrate wọn débì kan ládùúgbò mi, wọ́n ní ah, torí wọ́n máa ń pè mí lórúkọ pé ah, number one, ó yẹ kán lọ pa ẹni tí mò ń fún níṣẹ́ ni o, tí mo fún níṣẹ́ tẹ́ pé mo fún níṣẹ́, mo tún fi owó lé, ó ní ah, ó yẹ kán lọ pa mí dànù ni. Ṣẹ́rí kankan ni pé ẹ jẹ́ ká mọ̀ nǹkan kan nípa Muslim ni pé no matter how tẹ́ bá lọ ń trust Muslim, you are on your own. One thing about Muslim is that ibi tí a ti notice ni pé first thing you want to do is shahada.
Kò sí bó ṣe fẹ́ ṣe ṣàádà, ó jẹ́rìí pé bó ṣe bẹ̀rẹ̀ Muslim yìí, ó máa parọ́ tó fi kú ni, because ṣàádà tó fẹ́ ṣe, ó ní láti sọ wípé àṣàdù Allah, mo jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ Allah.
Ó jẹ́rìí tí ò ṣojú ẹ̀. Ó jẹ́rìí tí ò ṣojú rẹ̀.
Ìjẹ́rìí yẹn Ní court, tó bá jẹ́rìí, 21 years in prison ni, ó tẹ̀wọ̀n ni. Báwo ló ṣe máa jẹ́rìí ànábì tí ò ṣojú ẹ̀? Ibẹ̀ ẹni irọ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pé o kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nínú Islam, o fẹ́ ṣe ṣàádà lásán, o ti kọ́kọ́ jẹ́rìí pé ó máa parọ́. Ṣẹ́rí nǹkan kan ni pé èmi ní partner tájọ máa ń ṣiṣẹ́ site, tó yẹ pé tí n bá níṣẹ́ máa pè, tí n bá níṣẹ́ máa pè. Mo wá pè pé, "Ah, aláyé, èmi ti ṣe Muslim rí, mo tún ṣe Christian." Nígbà tí mo wá ṣe Christian, mo wá wò pé, ah, báwo ni ejò ṣe máa sọ̀rọ̀ náà? Àṣà o, ejò ṣe ń sọ̀rọ̀ ohun tó, ah, kí ni yóò normal? Ejò, báwo lejò ṣe fẹ́ sọ̀rọ̀? Ibẹ̀ ẹni brain mi ti ń ṣí pé, ah, biology, mo lọ síbẹ̀ pé is it possible for like wọ́n á ní kó fi spirit wèrè wo? Ah, so mo wá wò pé ibẹ̀ yẹn mo ti ń wéèkì tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé, ah, kíní yóò normal. Mo wá sọ fún pé nígbà tí àwọn bàbá wa, tí mo já sí péjì àwọn bàbá MS, kọ́lọ́ ń lọ́ra bàbá wa, kọ́lọ́ ń jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Kò sí ẹ gbàgbé, kò sẹ́ ẹ pé a ti ń ṣàdúrà láti jọ́ kò gbà, àwa ń ṣe pé ẹ rò pé fẹ́ gbà ní Nàìjíríà kẹ̀. Ẹ̀já gbàgbé. Èmi máa ń sọ fáwọn èèyàn pé àwa tá lówó la wà lọ́run àpáàdì, ẹni tó wà lówó ló ti wà níjọba ọ̀run. Àìlówó, poverty ló máa ń jẹ́ ká máa gbàdúrà orí burúkú kan tí ò normal rárá. So mentality àwọn ìyá tó wà ní church tí èmi lọ sí AC àti jagun jù.
Òsì ló dùn sẹ́sìn, òsì ló dùn sẹ́sìn.
Ajagun dé stage kan, àwọn ìyá yẹn ò kúrò ní ojú kan tán wà, because wọ́n believe pé ìjọba ọ̀run wà bí kan. Èmi ti lọ orí òkè rí tí mo gbàwẹ̀. Nígbà tí stage tó dé stage kan, orúkọ Jésù yẹn gan mi ò lè pè é. Tí ogun bá ń bọ̀, yóò wọlé sí mi lára without anything, torí mi ì lè sọ, because ìgbà tébí dé stage kan, inú mi ti lọ́pọ̀, mi ò lè pariwo. Nígbà tí wọ́n pariwo ẹ jagun ogun lé di ìdílé yín, ogun lé bàbá, mi ì lè pariwo pé tó orúkọ, mi ì lè pariwo. Ẹ̀mí ti fẹ́ lọ́pọ̀, èmi gan ti fẹ́ lọ. So ìkọ́kan ní pé ṣẹ́rí, inú mi dùn pé mo wà nínú movement yìí, because movement yìí ṣojú mi. MS ṣe nǹkan kan tí wọ́n mọ̀, èmi á sọ. Ẹnìkan wà tó yẹ pé àtijọ́ wà, pàdí mi gidi ni. MS ló parí ìjẹ̀mí àti ẹ̀ lọ́nà wo. Bí mo ṣe débẹ̀ báyìí, ó kàn ní, ah, paracetamol ₦10. Mo ní, ah, ó lójú, ó lágbára ju àlá lọ. Ìyẹn lásán ló jẹ́ kí mi àti ẹ̀, because mo ti sọ pé mi lè dáríjì rárá. So mo rò pé báwo ni MS ṣe dọ́dọ̀ ẹ̀, because òun ló lùlù fún wa church. Ó wá sọ fún mi pé, ah, Sunday mi ò lọ church, mo kàn jẹun lé ni. Mo ní, ẹ̀hẹ́n, ah, ó lóun jẹun lé. Mo ní, ah, ó lóun jẹun lé ni, serious? Ó ní, ah, tó òun MS. Mo ní, ah, MS báwo? Àwa tó yẹ pé a wà nínú community, a tún tẹ̀lé kinní. Ṣẹ́rí kankan ni pé àwa youth tá wà ń sìn, àwa la níṣẹ́ ṣe. Ẹ jẹ́ káwọn MS máa ṣe ibi tán ti ń wà, ibi tán ti lè ṣe nìyẹn. Àwọn olórí burúkú kan tó ní wọ́n ti
Ó lè kọ section àwọn customer.
Ẹ ìyá mi, ẹ jọ̀ọ́, ṣẹ́rí kankan ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọ̀rọ̀ yìí mo torí ẹ̀ mú bí fẹnujá bíi 10 kí ọ̀rọ̀ yẹn lè ṣeé ṣe. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí ọ̀kan ni pé àwa youth yìí, àwa la níṣẹ́ ṣe. Ẹ àdúgbò yín, wọn lè pa yín ládùúgbò yín, kò sẹ́ni tó lè pa yín. Bí àdúgbò ìyá yín tẹ́ ti dàgbà, kò sẹ́ni tó lè pa yín. Ẹ ṣẹ́ rí, ẹ gbé kinní yẹn jáde, ẹ jẹ́ kán mọ̀. Èmi ti lọ́dọ̀ tèmi lérí àmì àwọn ọmọ ẹni tó ti tó sọ fún mi pé ọmọ òun ò ní lọ káàtúmọ̀, pé kó stop lè kí ó yẹn, pé òun ò lọ, kò lọ lé kí ó mọ́, kó lọ kọ́ṣẹ́, tó lọ fi ṣiṣẹ́ télọ̀. Èmi gan ṣe fídíò gan nígbà kan pé bonanza iléyá wà, ẹni tó sísẹ̀ kó mọ́mọ́ lọ lé kí ó mọ́mọ́ ẹ wá mi ní gbowó, wàá ti máa jẹun ẹ̀. Ṣẹ́rí ọ̀kan ni pé ẹ má jẹ́ ká da lórí àwọn ìyá wa Òṣàtọ́lá, àwọn Taniola àbí anything. Ẹ jẹ́ káwa náà máa ṣe lérí àwa. Area yín, wọn ò lè pa yín, kò sẹ́ni tó fẹ́ pa yín lérí à. Wọ́n kàn máa sọ rí ẹ tán bá ti ń bọ̀, wọ́n á máa bẹ̀rù ẹni. Ẹ jẹ́ ká máa ní kínní. Ṣẹ́rí ọ̀kan ni pé the concept of this thing, Yorùbá dùn gan o, Yorùbá, because nípa pé àwọn mo máa rí àwọn program kan tó máa ń sọ wípé ẹ̀sìn ò fàjà. Bàbá, ẹ jẹ́ ká mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀sìn fàjà ní ìsìn báyìí. Ẹ jẹ́ ká fi mọ̀ lára wa, torí ó máa dé stage kan ká mọ̀ fọ́ra wa létí níbì kan, ká fi máa mọ̀ pé inú yìí. Ṣe rí ibi tá a bá ti sọ pé à ń lọ ọmọlúwàbí Yorùbá náà fi máa ń fún wa ní lámbà pé ẹ̀sìn ò fàjà, because kò sí bó ṣe fẹ́ ṣe Yorùbá culture and tradition tó máa tún jẹ́ Muslim. Ṣe mọ́ ẹ máa wá sórí program kan pé ẹ máa tàn wá pé ẹ làkúndíyẹ̀dín làmì azin asao níbi tí Quran 9 verse 14 sọ pé ẹ pa àwọn tí ẹ bá ṣe rí nǹkan kan ní pé ẹ̀sìn máa yà wá. But mo ń rí nǹkan kan ní pé youth ti ń jí, because a ní láti mọ̀ pé ẹ̀sìn ń pa traditions wa rẹ́. Nísìnyí báyìí sìn, àáfàá kan máa jáde, ó máa sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń kọrin, ẹ̀yin olórin o, gbogbo yín olórin, iná lẹ̀ ń lọ.
Tó bá tún wá débi pé ó fẹ́ wá ṣàdúrà fún yín, kò ní sọ pé náà lẹ̀ ń lọ o, a tún máa gbowó lọ́wọ́ yín. A ní àràmù ni o. Ẹ because a gbọ́dọ̀, because àwọn ṣẹ́rí program yìí ó lọ fà gan débi tẹ́yìn òyìn mọ̀. Èmi lẹ́gbọ́n mi kan kò lọ ṣọ́ọ̀ṣì mọ́, ìyàwó ẹ̀ sì ń bà mí jáde ní, ó ń bá mi jà pé mi nínú ìjẹ́ ó lọ church. Ṣẹ́rí ọ̀kan ni pé àwa youth ti ń jí, ẹ jẹ́ ká máa já àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká máa já àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ̀sìn wọn fẹ́ gbalẹ̀ wa ni wọ́n fẹ́ ṣe, because àwọn kan máa ní ẹ ń ṣẹbọ, kì í ṣe ẹbọ, ìjúbà ni. Tí èèyàn bá ràn mí lọ́wọ́, kò sí nǹkan tó wà níbẹ̀ kí n máa sọ pé òkè ara ẹni tó fún mi ní wéèzì rèé, kí n máa júbà fún un. Ṣẹ́rí tí ibi tá a bá ti ń lọ, tẹ́ bá ti ń gbọ́, èmi máa ń lọ program káàkiri, mo máa ń lọ torí ẹ̀. Mo ní second line kan tí mo fi Arabic kọ, a máa ń wọnú program láti lè máa wọbẹ̀. Ṣẹ́rí ìbà, ṣẹ́rí kò sí bí Yorùbá ṣe fẹ́ sọ. Àwọn kan máa ní ẹni ká kúrò nínú Muslim, kí lẹ fẹ́ ká ṣe? A ní kẹ́ ẹ ṣe nǹkan kan. Ṣẹ́rí Muslim nínú nǹkan tó ń jẹ́ Yorùbá ni pé, nǹkan tó ń jẹ́ Yorùbá ni pé ẹ gbọ́dọ̀ mọ irú èèyàn tó jẹ́. The purpose of woman ni pé àyànmọ́ tó yẹ. One thing about this thing is that develop character, níwà tó dáa. Tó bá ti níwà tó dáa, tó jẹ́ ọmọ Yorùbá, wàá mọ̀ pé Yorùbá mo ti rí Yorùbá mi, mo ti rí, mo ti rí mà.
Wọ́n ti time yín o, ṣe mọ̀ bẹ́ẹ̀? Truth seeker, wọ́n ti time yín.
Yorùbá, a ní ability tó kọjá gbogbo téèyàn kan lè rò. Ó ti yé, a ní ability, a ní àyànmọ́ tó yẹ pé a ní ìwà, a mọ̀ pé òkè àyànmọ́ wa ní kíní ọ̀kan báyìí, because a fẹ́ dictate ara wa, a kì í rí pé a jẹ́ nǹkan tó tóbi. Ìbà wà nínú nǹkan tó jẹ́ pé a fi ń lò tá a gbọ́dọ̀ júbà. Tí bá júbà ms sí, tí mo júbà bàbá mi, wọ́n á ti sọ pé ó ti ń ṣẹbọ ní àbí ọ̀kan. Àwọn olórí burúkú, àwọn ọmọ Fúlàní tán bá ti dé Ìlọrin, wọ́n máa máa kúnlẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta kán tó dọ́dọ̀ emir ni. Àwọn olórí burúkú yìí náà sì sọ fún wa pé ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá yín, ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ìyá yín. Tó bá sì rọ́ba wa, wọn rẹ̀ fẹ́ẹ̀sì wa. Torí ẹ̀ tí àwa yúùtù bá kọ́kọ́ jí, á jí dọ́dọ̀ àwọn ọba wa, àwọn ọba wa náà á mọ̀. Kò sọ̀rọ̀ pé kíní èmi àti ọjọ́ kan mo wà lórí live, mo bá Jago sọ̀rọ̀, wọ́n ní Ìbàdàn làwọn wà. A máa connect ara wa, a máa padà máa ní group pé òkè Ìbàdàn làwa yè bá tẹ́nìkan bá fẹ́ ṣe nǹkan, a máa ara
Ẹ jọ, truth seeker, ṣé Jago Jago Yorùbá Nation àbí?
Ẹ Jago kan náà, Jago kan náà.
Jago kan náà.
So, ẹ Jago kan náà, Ìbàdàn náà wà.
Ẹ bá mi kí wọn.
So a máa try láti create ara wa, a máa ní group. Kò sí pé bí àní máa dìde fúnra wa.
Ìbàdàn ló wà.
Ṣe àwa àwa Yorùbá, àṣẹ la máa ń ṣe, a kì í ṣàmì.
Ta lọ́lọ́run mọ Jago?
So immediately tẹ bá dé church sí tán, ṣàdúrà, tẹ ṣàmì, tẹ ṣe àṣẹ, wọ́n máa rí pé èèyàn burúkú ni yín. So tá a bá ti ń tà láti máa lo àṣẹ yẹn, ẹ jẹ́ ká máa lo àṣẹ, ká máa lo àwọn èdè wa ibẹ̀ láti máa kọ́kọ́ liberate. Ẹ ṣé gan gbogbo ilé.
Thank you. We appreciate you. Now, a máa fún àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ní two two minutes, two two minutes. The Great, àti ẹ ti ní 2 minutes yín, you have the floor.
Náà ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ gbogbo ilé. Ẹ jọ ibi tí Tracy ká sọ̀rọ̀ dé yẹn, mo fẹ́ back ibẹ̀ yẹn up nípa ti àṣẹ tán ní ká máa ṣe yẹn. Òótọ́ ni, torí gbogbo àmọ́ agbára tó wà nínú èdè, agbára burúkú kan wà nínú èdè. Torí ẹ̀ lè máa fi tẹ́ bá lọ sí Mexico, gbogbo àwọn òyìnbó tí wọ́n ń ṣẹ́fà yẹn, Yorùbá ni wọ́n fi èdè tí wọ́n sọ. Yorùbá náà máa ń sọ, bó tẹ́ pé kò dán mọ́, Yorùbá náà máa ń sọ. So àwọn nǹkan tó lè gba àdúrà wa tó wà ní sàkání, gbogbo nǹkan tó ń sọ fún wa pé kinní kan yẹn, irọ́ ni gbogbo ẹ̀. Àwọn nǹkan tó ṣẹ̀dá wa, torí ẹ̀ lè máa pé omi tó wà nílùú oníkálukú yàtọ̀tọ̀, gbogbo àwọn irúnmọlẹ̀ wa ó yàtọ̀. Èdè tí wọ́n fi bí wa, tó jẹ́ pé abínibí wa, òun la lè sọ fún wọn. Torí ẹ̀ tó bá já ewé, wọ́n máa ọmọ aládé ni wá, tó bá já ewé, wọ́n máa pe ohùn, wọ́n máa pe ohùn sí ewé. Ewé yẹn dẹ̀ máa jẹ́ fún nǹkan tó ní kó jẹ́ fún. Ìdí àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó lè gba àwọn bí ẹ̀mí àìrí tó ń rìn nínú afẹ́fẹ́ tí a fojú rí, Yorùbá èdè wa náà lè gbọ́. Àmì yẹn, èdè àyálò lásán lásán ni. Èdè àyálò amen, òun náà yí sí àmì, which is kò ní ìtumọ̀. Tá bá rò pé kí ló ń jẹ́ àmì, kò ní ìtumọ̀, kò mọ́pọlọ wá. Àṣẹ nínú àṣẹ yẹn gan lásán, kò nídìí kí wọ́n wá díẹ̀, èèyàn ti mọ tó jẹ́ pé gbólóhùn méjì yẹn lásán, èèyàn ti mọ ìtumọ̀ nǹkan tó mean, nǹkan tó ń ṣiṣẹ́ fún. Nǹkan tí mo kàn ní sọ fáwọn èèyàn ní kán jọ kán má máa tijú láti máa sọ àṣẹ. Àṣẹ yẹn ó ṣe kókó gan, kádùá kó lè ṣẹ. Ẹ ṣé gan mà.
All right.
Ẹ ṣe bàbá wa Skido.
Ah, mo dẹ̀ rí ṣé ìkan tí ó ti ṣé ìkan ti lọ ni.
Wọ́n ti bọ́lẹ̀ fúnra wọn.
Adé Adéjọkẹ́.
Ìyá Adéjọkẹ́, ó yá, ẹ lo 2 minutes yín.
Ẹ kalẹ́ gbogbo ilé o, ẹ wò, ẹ kú ètò.
Ẹ kalẹ̀ ìyàwó. Wọ́n ní ká make it 3 minutes. Mo ti fún yín three minutes.
Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú yín. Kò sí nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ nọ̀rọ̀ yìí ni pé ṣé ẹ rí àwọn àáfàá yẹn, wàláì wọn ò fẹ́ gbọ́ràn. Kí ni mo fẹ́ fàyọ́nú ẹ̀ ni pé àwọn ọmọ mi, mo stop wọn torí ìgbà tí mo ti gbọ́ program yẹn, àwọn ọmọ mi ò lọ ilé kéwú mọ́.
Mo wá stop àwọn ọmọ yẹn, wọn lọ lé kéwú. Bá fà lé kéwú, wọn ṣe rí mi ni ẹ ẹ̀yin ò jẹ́ káwọn ọmọ wá lé kéwú. Ìgbà tó wá gbé Quran lẹ́wà ní kinní kan, má ní ẹ má bínú. Ẹ wo kinní yìí, mo bá lọ wọnú live àwọn ms bàbá, bá mú gbogbo ọ̀rọ̀ yẹn, bá mú jáde, mo á ní ó yẹ ká kinní, ó yẹ bá mi túmọ̀ ẹ̀. Wọ́n ní ẹ àwọn eléyìí ń wá ìjọsìn. Alukuran lélẹ́yìí, ó yẹ ẹ túmọ̀ ẹ, ṣàlàyé nǹkan tó wà ń bẹ̀ fún mi. Ìgbà tí bàbá máa dẹ̀ tẹnu bọ̀rọ̀ ń ṣe lọ́ní ẹ, nǹkan tó wà ń bẹ̀ ni pé lóòótọ́ ìjọ ni wọ́n ẹ̀bọ̀, lóòótọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí náà kò sí rọ́ ń bẹ̀. Mo ní yes, point nǹkan tí mo fẹ́ nìyẹn. Ìgbà tó dẹ̀ dàsìkò Ramadan, torí mọ́ṣáláṣí ò jìnnà sílé wa, tó bá dẹ̀ ti ń ṣe wá sí àwọn kan orí social media lọ́ti lọ́ ń ṣe é, wọn ò ní ṣe kinní kan ẹ̀ mọ̀ bí kò máa ta ohùn. Tí bá ti wá kọjá ńgbà míì, tí bá ń kọjá lọ, èmi ò tẹ̀ ń kí wọn mọ́ná. Tó bá ti wá rí mi, wọ́n máa ní à àwọn kan ẹ mọ̀ bí kò máa ta ohùn sí mi. Kò dẹ̀ rọrùn fún mi kí n lọ bá wọn, because wọ́n máa ní àwọ̀ olú má tẹ̀, ó máa mọ̀ ara ẹ̀ ni. Mo ti ní kò sí wàhálà, ẹlẹ́dàá tó dá mi, tẹ́ ẹ bá gbọ́wọ́ kọ́wọ́, ẹ máa fi ṣera yín ni. Kò sí nǹkan tó, but òótọ́ tó wà ń bẹ̀, wọ́n sọ o, wọ́n sọ pé nǹkan báyìí nǹkan tí ò dá ni o. Àmọ́ gbà tẹ́mi ti mọ̀, mi ò dẹ̀ lè ṣìnà. Ọjọ́ tí mo lọ sí Ìjẹ̀bú Òde tí mo ń bọ̀ láwa nú mọ́tò pẹ̀lú àwọn àfa, bàbá ń fa tẹ̀síbí lọ́n fa tẹ̀síbí. Gbà tó yá, mi ṣe àwọn ọmọ ọ̀rọ̀ kan tí wọ́n sọ, mo ní kọ́lọ́run ṣàánú. Wọ́n fẹ́ Aisha lọ́mọdún 6, wọ́n bá sùn lọ́mọdún 9. Wọ́n ní ṣe gbogbo nǹkan táwọn ms bàbá ń sọ lórí live òun lẹ́yìn náà lọ ń gbọ́ nǹkan tí ò dá ni. Mo ní ṣé wọ́n pa irọ́? Ṣé irọ́ ni àbí òótọ́? Òótọ́ ọbẹ̀ làwọn fẹ́ lọ. Ọ́ ní à ẹlẹ́bọ lẹ́yìn máa jẹ́. Mo ní báwo lẹ ṣe mọ̀? Inú omi mo ti wáyé mẹ́ja ni mí, tẹ́ bá mọ̀ kẹ́ mọ̀. Ọ́ ní à káwọn ya sún sẹ́gbẹ̀ẹ́. Mo ní ẹ sún, ẹ lè bọ́lẹ̀ gan nu mọ́tò, ká má jọ wọ mọ́tò mọ́. Ẹ̀yin wèrè yìí, òótọ́ ọ̀rọ̀ ò sínú ọ̀rọ̀ wọn bọ̀. Àwa tá a bá fẹ́ gbọ́ àti gbọ́, àdẹ̀tí mọ ibi tá a lọ, wọn ò ní ṣì wá lọ́nà. Ẹ ṣé, ẹ kú ètò, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Màmá, ẹ burú o.
Eléyìí ò ń ṣe pé yàn burú, ọmọ Ìjẹ̀bú ni mí. Níbi tí mo tún wá sọ fún wọn dé, mo ní Ìjẹ̀bú ò ní ẹ̀sìn, a ní agẹmọ nílé wa. A ní agẹmọ, a ní Ọbàtálá, gbogbo ẹ̀ la ní.
Ẹ ṣeun jàre. Ìjẹ̀bú bo ní màámi?
So àwa gbẹ̀sìn kan sìn, àwa kó gbogbo ẹ̀ dànù.
Ìjẹ̀bú bo ní màámi?
Ọmọ Àgọ́ Ìwòye ni mí, ọmọ Àgọ́ Ìwòye.
Ah, ẹ ṣeun ìyá mi. Wọ́n ní màmá wa ẹ fún wọn lọ́rùn pa.
Mo fún wọn, wọn dẹ̀ rọ́rọ̀, wọn ò róòtọ́ ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ ká sòótọ́ kílẹ̀ yẹn kó kúkú mọ́ bọ́n ṣe lọ́ máa nírọ́ làwọn ms ń pa.
Ẹ ṣeun ìyá wa. Ìyá Adérónkẹ́, ẹ ti ní ìṣẹ́jú 3 yín.
Ẹ kálẹ́ o.
Ah, ọkùnrin ni yín, ẹ kalẹ́.
Ilé o.
À ń gbóhùn yín.
Ọkọ ọkọ Adé
Bàbá Adérónkẹ́, ṣẹ́yìn lẹ ń já Adérónkẹ́ àbí mọ́mì wa?
Rónkẹ́ ló ṣe wá sí. No, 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 no. Mo kàn fi fóònù ìyàwó mi join ni because fóònù mi ó ti kú báyìí sìn. Àwọn pé ẹ̀sìn tá gbà ò jẹ́ kí ìlú dà.
Ẹ kalẹ́.
Ó ní ò jẹ́ ká máa níná dáadáa.
Ó ti yé wa.
So kò sí rẹpẹtẹ. Àná tí ń wà lórí ètò ń sí ó ti tọ́jọ́ 3. Èyí ni mo rò pé kódà nǹkan tó bá yẹ kéèyàn mọ̀ ló yẹ kéèyàn mọ̀. Mo wá ní ó ní nǹkan tó ṣẹlẹ̀ lénìí tí mo rò pé ó dà, mo ní pé Jésù mi dẹ̀ ní pààlà. Mo ní lágbára àwọn irúnmọlẹ̀ tó ní lágbára àwọn irúnmọlẹ̀ ìlú yìí, nǹkan báyìí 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 ni mo fẹ́ kó ṣẹlẹ̀. Mo ní ìgbàgbọ́ gbé wàláì tàláì. Mo tún sọ wàláì tàláì kódà kékeré kọ́.
Ó ti mọ́nu ni, ó ti mọ́nu ni díẹ̀díẹ̀ ni.
Nígbà tí Ọlọ́run bá bọ̀ sílẹ̀ lọ, nǹkan tí mo dẹ̀ sọ pé mo fẹ́ yẹn, nǹkan tí mo ní mo fẹ́ yẹn, ó dẹ̀ ṣẹlẹ̀. Elédùmarè dẹ̀ dojú tì mí sí. Mo ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ ju pé nǹkan tá a bá lẹ̀ ló yẹ ká padà sí lóòótọ́. Ẹ dẹ̀ ṣeun fún ètò tẹ́ gbé kalẹ̀ yìí. Elédùmarè máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun bàbá wa.
Ẹ Ọlọ́run.
A dúpẹ́.
Ṣé gidi gan.
Ẹ ọba Olúkòsì.
Kí everybody.
Ẹ ṣeun.
Ẹ ti sọ̀rọ̀ tán. Ok, ìṣẹ́jú 3 yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun ìyá Òṣàtọ́lá àti ms bàbá. Èní jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí mo máa wá sí orí ètò yìí, ṣùgbọ́n gbogbo nǹkan tí mo ti ń rí, inú mi ó dùn sí. Elédùmarè, àwọn tó nílé ayé, wọn á máa wà pẹ̀lú yín, wọn ò ní fi yín lẹ̀ tọmọtọmọ, tayataya, tọkọtọkọ. Ẹ ní fọmọ ṣe. Téèyàn bá joyè àbí tó bá wà nípò kan, wọn àwọn àgbà á ní kó má fọmọ ṣe, kó má fàyà ṣe, kó má fọkọ ṣe, kó má fiṣẹ́ ṣe. Ẹ ní fi ọmọ ṣe, ẹ ní fiṣẹ́ ṣe, ẹ ní fi orí yín ṣe lágbára Ọlọ́run. Ẹ pẹ́ láyé, ẹ pẹ́ lórílẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà, wọn á dẹ̀ dúró tì yín lágbára Ọlọ́run. Question kékeré ni èmi ní, because question tí mo ní yẹn dẹ̀ lélẹ́yìí is based on history. Inú mi dẹ̀ máa dùn tí n bá rí àwọn mùsùlùmí tó lè dáhùn ẹ̀. Question yẹn lọ báyìí wípé ṣé àwọn mùsùlùmí, ṣé wọn mọ̀ wípé Mecca àti Medina Àwọn tó ń claim to be the custodian of Mecca and Medina today are criminals and warlord tí wọ́n ti tó jẹ́ wípé 1924, just 1924, just 102 years ago náà ṣẹ̀ṣẹ̀ gba Mecca. So these are the questions tí mo fẹ́ béèrè wípé téèyàn bá gbà wípé òun sin Ọlọ́run gan, ṣé òru Mecca àti Medina ló yẹ kó máa lọ ni? Because àwọn tó jẹ́ ọba Mecca lénìí, tán jẹ́ ọba Saudi lénìí, they are from Diriyah tribe, and kò sí wọn, àwọn kọ́ ló ní Mecca, àwọn kọ́ ló ní Saudi. Wọ́n gbà á lọ́wọ́ àwọn tó ní ní wọ́n dẹ̀ evict àwọn generation Muhammed gan jáde ńbẹ̀ ni. Àwọn generation Muhammed ló di ọba Jordan lénìí, àwọn kan náà lọ Iraq ńgbà yẹn. So how are you going spending millions from our national money, from taxpayers' money, to finance this kind of pilgrimage to ilẹ̀ tẹ́yìn gan mọ̀ pé based on history, àwọn tó ń claim ẹ̀ lẹ́ni kọ́ ló ní? Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá níbi ìwé 1924, 1924 ní alliance Al-Wahab àti House of Saud ó start ní 1744. So these are the questions tí mo máa ń try pé bóyá àwọn tó bá ní òye, àwọn ẹ̀yin bíi MS bàbá báyìí, kẹ́ jẹ́ kó yé wa àwa tí òye pé ṣé wọ́n mọ̀ wípé àwọn tó ń pera wọn ní custodian of this land are not custodian of that land. That land did not belong to them. Mecca ò ń ṣe tiwọn, Medina ò ń ṣe tiwọn. So nǹkan tí mo ní kí n béèrè nìyẹn. Ẹ ṣe o mà.
Ṣeun bàbá wa kábíyèsí, ẹ ṣé, ẹ pẹ́ fún wa, a dúpẹ́. Mo lérò pé MS bàbá náà ń gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń sọ. Àwọn náà dẹ̀ máa ń sọ̀rọ̀ lé lórí, àwa náà dẹ̀ máa ń sọ̀rọ̀ lé lórí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa àti ìyá wa náà máa ń sọ lé lórí. So inú mi dùn pé gbogbo wa náà la máa ń sọ. So to some extent a ti ní awareness. So tásìkò bá ti tó, I think all these things are going to give us more strength láti ṣe kíni, láti lè jàǹpátá nígbà tí àsìkò yẹn bá tó. Ẹ ṣeun. DJ Kamze, ẹ ti ní ìṣẹ́jú 2 yín. A ní ráyè láti máa fáwọn èèyàn ní ìṣẹ́jú 3 mọ́, ó ti pọ̀ jù. Torí àwọn customer nígbà tó bá máa wá sókè, torí gbogbo àwọn customer rí wọn mọ́, gbogbo wọn ti sá lọ báyìí. Ilẹ̀ ti wẹ́. DJ Kamsi, you have your 2 minutes, sir. Okay, ó dà pé DJ Kamsi ti sùn. Now the next person is Princess Fadesh. Ẹ ti wá sókè ní ọjọ́ wo ni? Anyways, mi ò mọ̀ bóyá any update, but mo máa like kí àwọn moderator kọ́ máa gbé new people tí àti rí bí. Ẹlòmíì máa ní àwọn tí ń send request for like for more than 6 months. Àwọn ò rí bí wá sókè. So Princess Fadesh, DJ ṣe ti dé padà. Ní ẹgbẹ́ sókè. DJ Kamsi, are you there?
Gbọ́ mi.
À ń gbọ́ yín. Ó yá, ẹ lo ìṣẹ́jú 2 yín.
So èmi náà wà pẹ̀lú everybody náà tó wà lè lánàá. But there's nothing much tí I can say really. Than ni pé gbogbo nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé àwọn ọmọ aládé ni pé your identity first, ṣó ti yé? Tí identity bá ti jẹ́ àkọ́kọ́, ẹ̀sìn kankan ò lè dàárín wa rú. Ṣe rí àwọn tó ń jẹ́ kí ẹ̀sìn máa dàárín wa rú ni pé ẹ ti mọ̀ pé ọmọ àlè ni wọ́n. Ṣó ti yé yín? Even though no matter what tó bá hate bàbá ẹ, kò sọ ẹnu wọn lọ́ ti máa gbọ́ wípé bàbá mi olórí burúkú ni bàbá mi. Báwo la ṣe máa gbọ́ lẹ́nu ọmọ tọ́mọ máa sọ fún bàbá ẹ̀ ni pé olórí burúkú ni bàbá ẹ̀? Bá a ṣe máa ń rí tí àwọn ẹlẹ́sìn àwọn àjòjì yẹn, ṣó ti yé yín, tó máa sọ pé àwọn bàbá yìí, àwọn bàbá yìí, tó bá ti ń gbọ́ àwọn gbólóhùn yẹn, àwọn bàbá yìí yẹn, àwọn Ṣàngó yẹn, àwọn Ògún yẹn, ẹ ti ń pé olórí burúkú ọmọ ni wọ́n. So even though tẹ́ Yorùbá tẹ̀ wọ́n lólórí burúkú ọmọ, olórí burúkú ni wọ́n. Ṣó ti yé yín? Even though tó bá tẹ̀ like bàbá ẹ, ṣó ti yé ẹ, wá tẹ̀ kọ́kọ́ lọ ka ìtàn pa bàbá ẹ kó tó wá lo ìtàn Saudi láti máa júwe ilé ayé ẹ. Ẹ ti ní pé nǹkan míì ti ṣèyàn nìyẹn.
But tó bá ti ń lo ìtàn èèyàn míì, lo ìtàn yẹn tó fi ń júwe ilé ayé títí ẹ̀, is very really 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 bad. So kudos to everybody. Olódùmarè àwọn fún wa ṣe, igba irúnmọlẹ̀ àwọn fún wa ṣe. Ms Baba, gbogbo yí àwọn ìyá mi, everybody tẹwà, Òṣàtọ́lá, gbogbo yí tí mo mọ̀, gbogbo wa pátápátá, Olódùmarè máa fún wa ṣe. A ní jẹ̀bi kúrò nínú iṣẹ́ tá à ń ṣe yìí. Ó pẹ́ kò jìnnà, honestly, mo fún ọ ní 5 years, ẹ̀sìn Islam ó máa parun nílẹ̀ kóòtù òjìrì láṣẹ Èdùmàrè. Ẹ̀sìn Christian tó àparun wọ́n yàtọ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Same thing àwọn méjèèjì. So nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Ẹ ṣeun, ẹ lè drop.
Ẹ ṣeun.
Ẹ take care.
Princess Fadesh, ó yẹ gbóhùn sókè. Princess Fadesh. S Gold, ṣé wà ń bẹ? Ok. Ọláyọmí àbí Ọláyọrí?
Ọláyọrí.
Mi Ọláyọrí, mo ti rí náà.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́, ẹ kú ètò.
Ẹ̀yin náà lè gbé H síbẹ̀. Ṣé àwọn bàbá gbé H síwájú ni?
Ẹ akọ̀tọ̀rẹ́sì ni, ẹ kalẹ́.
Yes sir. Ó yá, ẹ lo ìṣẹ́jú 2 yín.
Yà, ẹ ṣé, mo dúpẹ́. Ms Bàbá Òṣàtọ́lá, ẹ̀ka lọ́lọ́run, gbogbo yín ni mo kí, torí gbogbo wa same track náà lájọ wà. Ọ̀rọ̀ mi dá lórí nǹkan bíi méjì ni. Ta lọ́lọ́run, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí èèyàn kan sí ìkejì tó bá ṣe mistake bí irú Pastor Solomon, kọ́ má sọ pé àwọn ọmọ aládé a máa ń ṣe discrimination. Ẹ má jẹ́ a máa, ẹ jẹ́ á jẹ́ kó yé wọn, ẹ má jẹ́ a máa dàbí ìgbà tá à ń ṣe fàmí fà ẹ̀. Ìyẹn one. Secondly, Ta lọ́lọ́run àti MS Baba, ẹ jẹ́ á máa jó ring lé gbogbo orí program tá a bá ń ṣe, torí gbogbo ojoojúmọ́ ni mo ti fẹ́ máa sọ̀rọ̀ yìí. Kẹjẹ́ ó máa yé wọn pé ìsọmọlórúkọ, ìsìnkú, ìgbéyàwó fún àwọn ọmọ aládé, kọ́ má máa lọ pe àwọn àtọrọ fi kéwú jẹun mọ́. Nǹkan tó fi ń rò pé àwọn lágbára nìyẹn. Ẹ jẹ́ kó jẹ́ ó máa yé wọn, àwọn ọmọ aládé, àwọn ọmọ ilẹ̀ Yorùbá kóòtù òjíire, pé a ò fẹ́ mọ́. Wọn tó bá ti bímọ nílé wa ní gbogbo 90 orógbó, obì, omi àádùn, ìrèké, òun náà fi ń sọmọ lórúkọ. Téèyàn bá dẹ̀ papòdà náà, ó ní bá ṣe ń ṣe é. Téèyàn bá fẹ́ yàwó, ó ní bá ṣe ń ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á padà. Ìyẹn gangan ló máa já ráǹkì wọn, torí gbogbo nǹkan yẹn náà ń ṣe náà fi ń rò pé àwọn lágbára. So kò bí ọ̀rọ̀ mi ṣe lọ lálẹ́ yìí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun bàbá wa, Lódùmarè á fún wa ṣe. A dúpẹ́. Press Gold, ṣé wà ń bẹ̀? Ìṣẹ́jú 2 yín. Mo mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí, torí pé mi ò sọ̀rọ̀ lé, kò mean wípé kò make sense.
Ẹ káalẹ́ o, ẹ dẹ̀ kú ètò.
Ẹ káalẹ́, ìṣẹ́jú 2 yín.
Mo kí bàbá wa MS bàbá. Àṣàṣì àwọn kèfèrí òde kò ní bá àwọn wàhálà. Inú mi dùn gan torí èmi ti lérò pé inú iná ni mo lọ láì, torí pé ìdílé mùsùlùmí lèmi ti jáde.
Wàláì.
Then mo kàn decide
Ó ti mọ́ra, ó yé wa, ó yé wa, a kàn máa gbọ́dọ̀ máa correct ara wa ni, ó ti yé wa.
Mo kàn decide láti máa ṣe ẹ̀sìn yẹn torí mi nígbàgbọ́ kan náà. So ìgbà tí mo wá go across, tí mo rí bí MS bàbá ṣe ń ṣe àwọn program yẹn, so wọ́n á tún wá fún mi ní kíyà pé irọ́ ni gbogbo nǹkan tí àwọn people yẹn bá wa sọ àti pé
Ọmọọba, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi gbé díẹ̀, mò ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan kan, mò ń bọ̀, ọmọọba. Just for few minutes.
Ẹ máa fún wa níbà.
Ẹ ṣeun.
Mo wá rí pé irọ́ ni gbogbo nǹkan tí àwọn people yìí ń ṣe, because Abẹ́òkúta lèmi ti wá. Ó wá ní nǹkan tó ṣẹlẹ̀, àwọn olóríṣà wọ́n ṣe ọdún lọ, wọ́n ṣe nǹkan kan lọ́wọ́, wọ́n wá kọjá níta àwọn mùsùlùmí. Ìgbà tó kọjá, àwọn mùsùlùmí yẹn bá wọn jà pé wọ́n ṣe lè ṣẹbọ kọjá wájú ìta wọn. So wọ́n bá wọn jà, bóyá na olóòṣà kan, ìyẹn ṣubú. So bóyá ṣubú, ìdí wọn á yọ lára ẹ̀. Bí ìdí ṣe wá yọ lára ẹ̀, àwọn olóòṣà yẹn wá ní à, ẹ gbọ́dọ̀ ṣe ètùtù, láì ṣe ètùtù kò sí ẹ lè bọ́nú ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So àwọn kèfèrí yẹn ṣàṣọ pé àwọn ò lè
Ẹ má bínú, ẹ má bínú, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ọjọ́ wo ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, inú yẹ́ yìí náà ló ṣẹlẹ̀, mi kàn lè sọ.
Ẹ ó ti pẹ́, wọ́n fi wọ́n ti yanjú ìyẹn ti pẹ́ náà.
Kò ń ṣe ọ̀tọ̀ ní eléyìí tèmi tún sọ.
Ẹ nǹkan nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò, ibo ló ti ṣẹlẹ̀?
Eléyìí ò eléyìí Abẹ́òkúta gangan ló ti ṣẹlẹ̀ ní Ìbàrà.
Lápá abo lábẹ́òkúta?
Ìbàrà, Ìbàrà.
Lápá abo ń bara, ìmọ̀ máa bára dáadáa. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, mi ò.
Ní ìta ẹ̀kọ́, ẹ lè confirm ẹ̀. Ìta ẹ̀kọ́ ló ti ṣẹlẹ̀.
Ẹ kí wá ní nǹkan tẹ́ èmi ò believe nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Nǹkan tẹ́mi fẹ́, ohun tẹ́mi fẹ́ fàyọ gangan ni pé
Ṣáà ẹ̀rí báwọn èèyàn tẹ́ bá wò sàlẹ̀ gan, ẹ̀rí báwọn èèyàn sọ pé lámbà ni. So nǹkan tẹ́ fẹ́ fàyọ́ nù nǹkan tẹ́ ẹ̀ ń sọ kò yé mi.
ẹ
So
nǹkan tẹ́mi fẹ́ fàyọ ni pé àṣà wa tí ẹ̀ ń sọ tó yẹ pé ó rí ó dẹ̀ èmi dẹ̀ bá ju àwọn èyí tí wọ́n mú wá fún wa lọ, because èmi ò nígbàgbọ́ kankan, kò dẹ̀ rí o, mi ò lè bá àlá sọ̀rọ̀ pé mo fẹ́ ṣe nǹkan báyìí kí nǹkan yẹn dẹ̀ ṣe, but tí n bá lo line àṣà tiwa yẹn gangan gangan, mo máa rí i. Bọ̀bọ́ yẹn wá sọ fún wa pé tá a bá ṣe inú iná nìkan, so mú e wá rí bẹ́ẹ̀ yẹn máa.
Ok, ẹ má torí ká lè save time yín, ẹ má waste time yín. Bá ti sọ tẹ́lẹ̀, àwọn èèyàn dẹ̀ ti mọ̀. Nǹkan tó bá ń ṣe lẹ́yìn náà ni kí ẹ máa bá wọn ṣe. Kò sí iná kankan bí kankan, kò sáré. Ẹni tó bá sọ pé iná wà, àlùjọ náà wà, ẹni kó jẹ májèlé kan sín pẹ̀lú fóònù, kó lọ record ẹ̀, kó wá padà wá, kó wá sọ fún yín ṣe get. So kò sí ká má waste time lórí yẹn. Kẹ́lómi sọ̀rọ̀ ẹ̀jọ̀. Ìyá Àníkẹ́, gbóhùn sókè.
Hello, ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, ó léèyàn kan tó wà níbẹ̀, mi ni mo invite ẹ̀. Mo fẹ́ ẹ ka hadith ibi tí wọ́n ti sọ pé Islam wá àṣẹ ẹ̀jẹ̀ àjòjì, wọ́n dẹ̀ máa cancel àṣì ẹ̀sìn àjòjì.
Ok, ẹni ẹ wà ń bí àbí?
Bẹ́ẹ̀ ni, kò fẹ́ wá sókè.
Ok, máa gbé jáde.
Bá mi bẹ́ẹ̀ ni, ẹ lè drop mi. Mo fẹ́ kó list ó ti ń gbọ́.
Máa gbé no ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ká gbé jáde, ká dẹ̀ treat ẹ̀ fún yín. Mo wà, kí ló fẹ́ kí n ṣe?
Kò ṣiṣẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ kí n bá yín gbé jáde. So Suratu Gọ́gùn àbí kí ni, ẹ lè gbóhùn sókè bọ̀. Mo fẹ́ kí a jọ máa wo òkè yìí, ẹ̀yin èèyàn wa tá jọ ń ṣètò. Tá a bá ti rí pé òkè ti kún, because a máa need space bíi mẹ́ta sí mẹ́rin láti fi gbé èèyàn wọlé. Àwọn èèyàn wa tó wà nísàlẹ̀ náà, àtún send request, ẹ̀ tún sọ pé ẹ fẹ́ wá sókè. Tí gbogbo wa bá ti wà lókè, àwa la máa máa bára wa sọ̀rọ̀ o. Mo kàn ní kí n sọ yẹn ni kó má dà pé àwọn ẹ máa sọ pé mi ò gbá àwọn èèyàn wọlé. Àwa la máa máa bára wa sọ̀rọ̀ tá a bá ti kún. So ẹ kí n bá yín gbé ibi tí wọ́n ti sọ pé Islam bẹ̀rẹ̀ ní àjòjì, ó dẹ̀ máa padà sí àjòjì tó ti wá. Bẹ́ẹ̀ ni, torí pé irọ́ ni, tó bá yá, àṣírí irọ́ máa tú.
Àwọn moderator, ẹ má drop lé mọ́mì tó wọ́n wá béèrè question yẹn.
So tó bá ti rí kan tó yọrùn wá báyẹn, dì í mú, kò gbọdọ̀ lọ tí ó yẹ báyẹn. So everywhere ti dry. Àwẹ̀ ọdún yìí gan-an, wọn ò gbarú ẹ̀rí láyé, àfi táwọn bá ní sọ àwẹ̀ ọdún yìí, ìta gbẹ gan kò yé wọn sí. Àwọn tó ń fún wọn lówó ń gbé wọn ṣépè ní o. So bó dẹ̀ máa jẹ́ nìyẹn. So ẹ power tap, ẹ jẹ́ kán mọ̀, ẹ fún wọn lọ́rùn pa, ẹ dì wọ́n lọ́rùn mú.
So
So àdìsí ẹ ti dé.
Hadith yẹn ẹ ṣe ètò láyé. Hadith yẹn, mo fẹ́ fún wọn ní hadith bíi méjì. Ẹni wọn ti drop ẹni yẹn àbí? So tẹ́ni yẹn bá wà ń sálẹ̀, this is Sunan Ibn Majah 3986, Sunan Ibn Majah 3986. It was narrated from Abu Huraira that the messenger of Allah said, Abu Huraira sọ pé Muhammadu òjíṣẹ́ Allah sọ pé Islam began as something strange. Ẹ̀sìn Islam ó bẹ̀rẹ̀ ní àjòjì, and will go back to being strange. Ó dẹ̀ máa padà sí àjòjì. So glad tidings to the strangers. Ó máa padà sí bó ṣe bí àjòjì, bí ẹ ṣàmọ̀ ó strange, ó strange náà nílẹ̀ wa. So ó máa padà being strange, everybody. Islam máa parẹ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. By 2030, gbogbo àwọn tó bá ṣe ìwò àwọn àfáà yẹn, ẹnu wọn á ti gùn, ebi á pa jágbajàgba sí wọn lára, torí wọn á máa nà wọn lánàá sáré ni. Ẹni tí ó bá níṣẹ́, kó tètè lọ kọ́ṣẹ́ báyìí. This is 2026. Tí ẹ bá níṣẹ́, tàbí kẹ́ ẹ lọ kọ́ business, bóyá káràkátà, tàbí kẹ́ ẹ lọ dáko. That is the most important. Oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí gbìn, ó máa mọ́ yín lára, torí iṣẹ́ lóògùn iṣẹ́. Àwọn tó bá jẹ́ ọmọ Ogun State ń bì, bóyá kí n kọ anthem Ogun State fún yín. Ah, ẹ̀hẹ́n, Pákí, a máa ń kọ anthem wa lógun State. Òun ni: iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá, Olódùmarè. Ẹ rí pé wọn ò fi aláwù sí, wọn ò sọ pé aláwù sàtì iṣẹ́, torí àmọ́ pé ẹ fẹ́ change gbogbo kinní yẹn ni. Ibi tó Olódùmarè wà yẹn, ẹ fẹ́ change ẹ̀ sí aláwù sàtì. Olódùmarè ò ní gbà fún yín. Olódùmarè, iṣẹ́ máa yá o, iṣẹ́ yá, ẹ̀yin ọmọ Ògùn, ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ Ògùn kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù o, Ọlọ́run ń bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o.
Iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́.
Oògùn Iṣẹ́.
Ẹ tètè lọ máa dáko, ebi á pa. Ẹrí bá ń sọ ń sìn, ó dàbí pé kíní à ń tẹ eré lẹ pé ebi á pa. Iṣẹ́ àáfà, kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ àáfà o, olè ló ń jẹ́ àáfà o. Ó kàn lè sound bákan. Àwọn bàbá wa ò mọ gbogbo kíní yìí ni o. Wọ́n wá fẹ̀sìn yìí scam wa ni o. Everything about Islam, irọ́ ni o. Ìtàn wa kan ló wà níbẹ̀, kò kàn wá o. Ẹ jára yín o. Abáṣe ara ń sọ fún yín sìn, ẹ gbọ́ o, ẹ gbọ́ lẹ́rọ̀ o. Ẹ sòdodo fáwọn èèyàn, ẹ tú àwọn èèyàn lẹ̀ o. Islam máa parẹ́ o. Kò ń ṣe kò dẹ. Ẹ rí i pé ó kàn máa rí bákan. Àwa mọ̀ pé ṣì máa gbógun, but Olódùmarè ó máa ṣẹ́gun fún wa.